Yangàn ọmọ aráyé ló sọ ọ́ dìdàkudà ó kúkú ló gbà rí kó tó dèrò àtọ̀. Ayé ló lò títí títí ṣe. Ayé nísọ nídòó lórí burúkú tá a tún fi bú ni. Orí mi jọ̀wọ́ má gbà fọ́mọ aráyé láti pa kádàrá mi dà sáìdá. Ẹni lẹ́rù ló lóṣù ká o, ẹni lẹ́rù ló lóṣù ká. Káyé má sọ mí dìdà, káyé má pa kádàrá mi dà sáìdá. Ẹni orí ta kó lóṣù ká. Ọmọ aráyé ọ̀fẹ́ dúró ní sùúrù lérè mọ́. Ọlọ́run ṣògo ni.
Òṣùká. Ẹni orí bá ń ta kó fòṣùká. Òṣùká. Ẹni orí bá ń ta kó fòṣùká kún. Òṣùká. Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Yeah! Ah! Mami! Kí ló tẹ pa Bánjí? Ah, mami! Ah!
Jasper!
Ẹni oríta kò
Tẹ̀lé Bọ́lá Tító lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Òṣùká, òṣùká, òṣùká. Òṣùká, òṣùká. Ẹni lẹ́rù ló lóṣùká o, ẹni lẹ́rù ló lóṣùká.
Kí ni Google Map fún ẹ?
Google Map ń jẹ́ kó máa yé mi pé ó yìí wà ń surroundings yìí.
Ok, tó bá ti jẹ́ pé ó ṣì wà níbí, continue searching and let's move.
Òṣùká kì í ṣaṣọ àpò ìyókùn, ọmọ aráyé ló sọ ọ́ dìdàkudà.
Ìjọba wà
Kó tó dèrò àtọ̀.
Ilẹ̀ fẹ́.
Ayé ló lò tí.
Ọ̀gá ń rẹ̀sì lọ, wọ́n ní kí ẹ̀kọ́ kan bá béèrè àwọn ká má ṣe géètì.
Ọlọ́run bá mi ṣe.
Àlọ́ ọ̀gá ń rẹ̀sì ẹni wọ́n ní ká má ṣe géètì ẹni kejì géètì.
Ìjọba.
Ẹ̀ tó bá ti béèrè wọ́n ní má ṣe géètì fáwọn. Ètò ẹ̀kọ́ àkókò burúkú.
Ayé ní sọ
Ẹ má wọlé ẹ̀ kí sílẹ̀ bọ̀. Mo lẹ́ ń lọ fúnlẹ̀ fẹ́ wọ̀. Ẹ bá wọlé.
Orí mi jọ̀wọ́ má gbà fọ́mọ aráyé láti pa kádàrá mi dà sáìdá.
Bánjí, wá lọ sí ilé kó lọ sùn jàre, àbẹ̀wò ni oorun ìyá tó ń sùn bíbà yìí. Dìde fún mi jàre, kó wá wọlé kó lọ sùn.
Bí mo ṣe bá lò lélẹ̀.
Ẹ ti bá wọn.
Àrí mi ò mọ gúngún pa ẹ̀.
Abájọ tí mò ń da ẹ dúró pé kẹ́ ẹ dúró tẹ́ ẹ dúró. Ọ̀gá tó pè mí sí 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 mò ń bọ̀ máa pe ọlọ́pàá. Ẹ̀yin lẹ pa o, ẹ̀yin lẹ pa. Ẹ̀yin lẹ pa. Ọ̀gá tó ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tó sí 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 sí. Madam, ẹ̀yin lẹ pa. Mo máa kọ́ ọlọ́pàá sí ẹ̀yin lẹ pa. Ẹ̀yin lẹ pa o.
Orí mi ò bá ń jí ayé mi o.
Kí ló ṣe Gẹ̀tìmá? Ta ló pa? Jasper, kí ló ṣe Gẹ̀tìmá? Kí ló ṣe Gẹ̀tìmá? Ta ló pa?
Ó dẹ̀ ń bí mi.
Ìwọ ló pa Jasper. Ìwọ ló pa Gẹ́símà. Ó ṣe ṣí géètì fún mi sí tí mo wọlé ni. Ẹ Jasper.
Wo bí ṣo fẹ́ gbọ́?
Gbọ́ kí ni?
Bí mo ṣe wọlé ni mo bá ń bẹ̀, èmi kọ́ mo pa.
Jasper, ìwọ ló pa, ìwọ ló pa, ìwọ ló pa. Yé mi o.
Listen, tí mo bá pa màá sọ fún ẹ pé mi mo pa. Bí mo ṣe dé bíbá mo bá báyìí, then ìwọ ni mo wá wá síbi because mo mọ̀ pé bíbá ló máa wá.
Jasper, kí ni yóò fẹ́ yé mi mọ́?
Kí ló ṣẹlẹ̀?
Kò fẹ́ yé mi mọ́. Bí mo ṣe wọlé ìsìn, boyfriend mi wọ́n ti pa. Wọ́n ti pa sínú ilé. Wọ́n ti pa, kí ni yóò fẹ́ yé mi mọ́, Jasper? Yé mi o.
Ó ní boyfriend ẹ̀ kan ti pa òun dà.
Ó ti pa Bánjí, bíbá iná pa sí. Bíbá iná pa Bánjí sí ayé mi, kí ni yóò fẹ́ yé mi mọ́?
Now listen.
Kò fẹ́ yé mi mọ́, bíbá iná pa Bánjí sí.
Listen to me. Okay. Bí mo ṣe rí ẹ tó ṣe sáré jáde yẹn.
Yes.
Ó ní wọ́n ti pa boyfriend ẹ síbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo wá dà sí i.
Bíbá iná pa sí, bíbá mo ti rí.
Okay, ó mọ nǹkan. Tó bá ṣe pé bóyá sọ yẹn ló ṣe rí yẹn.
Yes.
Then territory gan ó dangerous.
Yes, mo gbé.
Now you need to leave here. Now, now, now.
Oya, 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 oya. Jasper, olùgbé Gẹ̀ẹ́sì máa bẹ̀rẹ̀.
Now listen. Nígbà tí mo wọlé lẹ́ẹ̀kan, mo ń sọ fún ẹ pé bí mo ṣe bá ń bí nìyẹn. A tún wọlé láti lọ wo boyfriend tó ti pa. Àtúbọ̀ náà bíbá mọ́. Definitely there is something going on.
Ẹni oríta kò lóṣù ká o. Òṣùká.
Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Òṣùká o.
Mo máa send ẹ̀ sẹ́ńsìn, mo promise. Tó bá máa fi drop call sí fún mi ní one minute, ó máa wọlé. Honestly, believe me, ó máa rí, ó máa rí, má worry. O ṣé ọ̀rẹ́ mi, tètè bá mi gbé wá ni o. Má jẹ́ kí n pẹ́ kó tó gbé wá o. Ókè, ọjọ́ wo ni kí wọ́n expect ẹ̀? Ah, my doctor. So how far?
Ó wà kí mọ̀ bá a ṣe fi sílẹ̀ sí bẹ́ẹ̀ náà ló sì wà, kò sí wàhálà kankan.
Wow, I told you, mo train wọn gidi gan ni. Mo train wọn ni. Ẹ ṣe gan ni, ẹ má ẹ kẹ́ tó dé tàǹsì, ẹ máa rówó yín, ẹ má worry.
Mo trust yín láti bí ọdún 8 tá a ti ń bá bọ̀, ẹ disappoint mi rí, kò sí wàhálà mọ́. Ẹ ṣé mọ́. Yes ma.
Mommy. Mommy now. Mommy, why this now? Why? Every time, ẹ máa ní kí doctor máa check virginity wa. Ṣé baby ni wá ni?
Mommy, don't you trust us?
Why what? Ẹ gbọ́ o, nǹkan tí bá ti fẹ́, òun lẹ máa bá mi fẹ́. Bẹ́ẹ̀ ni, àbúrò ẹ̀ ńkọ́?
This life is mystery.
You go and bring my bag for me, jàre.
Kò sẹ́ni tó mọ̀ àfọlọ́run.
Hello, Bọ́lá. Hello. Kí ni gbogbo rubbish tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan yẹn náà? Who was that guy?
Nígbà mìíràn lè jẹ́ igi ẹlẹ́gùn.
Imagine. Just a security man.
Kò sẹ́ni tó lè inú wẹ́ bí kò ṣe ẹlẹ́dàá.
Ló ń tì mí bẹ́ẹ̀ yẹn. Who the hell does he think he is? Ṣé o ò ṣàlàyé fún bí mo jẹ́ ni?
Ó lè jẹ́ igi ẹlẹ́gùn. Ẹni à ń fọ̀rọ̀ lọ
So security lásán lásán ni bọ̀bọ̀ yẹn.
láròkà ẹ̀dá torí kòkòrò tó ń jẹ fún ara
Okay. Sí wàhálà. But you better warn him the next time tó bá bá mi try rubbish yẹn. Ìwọ gan ní expect nǹkan tí màá ṣe fún un.
My virginity.
Mọ̀ pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ìyá Bọ́lá pè mí lórí fóònù, ó dẹ̀ ṣàlàyé àwọn nǹkan tó máa ṣe fóun. In fact, ó níbi tí mò ń lọ, mò ń láti dábẹ̀ dúró kí n máa rush bọ̀ lọ́dọ̀ ẹ̀. Èmi ò mọ̀ pé irú nǹkan tó tóbi báyìí ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀. Kí ló dé? Kí lọmọdé yìí ṣe fún ẹ? Ah, Ó sọ fún mi lórí fóònù wípé o ò fẹ́ rí ọkùnrin kankan mọ́ òun, o ò fẹ́ kóun lọ́kọ, wípé ń ṣe ló kọ́ àwọn bodyguard kọ́ máa ṣóun káàkiri ìlú. Ṣé ọmọdé yóò ti tó lọ́kọ ni? Ẹ́ ṣé tẹ́lẹ̀ bá wà nílé ọkọ ṣó pọ̀ jù àbí báwo?
Rárá, kò pọ̀ jù rárá.
Ṣé ó dìgbà tójú bá fò dá?
Mummy,
Because kò yé mi.
Kò lè yí ẹ̀. Nǹkan tí mo mọ̀ ní
Uncle mi, ẹ kí mi kọ́ mi time tàwa yìí.
Ọ̀yà.
Níbi tá a dé, ẹ kí n kọ́ mi.
Mo ń gbọ́ ẹ.
Ṣé rí, kò lè yé yín, kò lè yé yín. Nǹkan tí wọ́n mi máa ń sọ always nìyẹn. Ìgbà wo gbogbo lọ̀rọ̀ ìfẹ́ yé wa? Ẹ wo, nǹkan tó fi sísá mi ṣe ó ti pọ̀ jù o. Ní tèmi, èmi ò wá òkè pẹ̀lú ẹ̀. Mo ti complain complain fún mi, wọ́n mi ò torí ẹ̀ change till now, wọn ò tí change o. Ẹ ti gbọ́ àkọ́tọ̀ sọ́sìn. Pẹ̀lú nǹkan tẹ́ sọ sílẹ̀ yìí, bọ́rọ̀ yẹn ṣe strong tó, bọ́rọ̀ yẹn ṣe wúwo tó ṣe le tó. Mọ́mí sọ same thing pé kò lè yé yín, kò lè yé yín. Can you imagine? Èmi gan tí mo jẹ́ àbúrò wọn, wọn ò sọ bí wọ́n ṣe ń sọ sísá mi.
Wọ́n ti bọ́ sí gbòòrò.
Yes, mo lọ bó ṣe wù mí, mi ìṣeré ọkù. Tí wọ́n lọ sí anywhere, mọ́mí ò béèrè where about mi. Ibi tí mo sùn, ibi tí mo jí, tí mo jí sí, tí mo ṣe anything, wọn ò mọ, wọn ò fẹ́ mọ anything pa mi. But ṣe rí ẹ̀gbọ́n mi kó lọ sí mi ìfẹ́ mọ̀ kó tó ibi tó kéré jù nulẹ̀ yìí, kó wọnú kókó lẹ́lẹ̀, wọ́n máa ní kéèyàn kan tẹ̀lé wọn ní ṣá.
Bó ṣe máa rí nìyẹn.
Kó máa ṣe ń gbọ́. Ẹ jọjọ́ wo lẹ fẹ́ ṣe wọlé ìdá? Ṣé nǹkan ṣó da ṣó pro life? Ẹ̀yin náà ìgbókò tó ń sọ, ẹ tó ń sọ yóò ṣọmọ kékeré. Ẹ bá wọn sọ kó change, kó sọ nǹkan tó wà ń bẹ̀ gangan ni kó sọ. Nǹkan tó fẹ́ kó yé wa yẹn kó jẹ́ kó yé wa lẹ́nìí. Ká lè sọ kó dẹ̀ tán síbẹ̀.
Òun ló wà lórí ìjókòó yìí.
Mummy, èdè jóná, àwọn jẹ́ ká stop gbogbo nǹkan yìí láti jó ti tó gẹ̀.
Wo, ó níbi tèmi lọ. Bí ṣe gbọ́ ọmọ kọ̀wé pé à ti ń gbọ́. Ṣàlàyé fún wa nǹkan tó bá wà.
Wo, ẹ tó bá sọ̀rọ̀ ló fọ́dí ẹ̀ gbọ́. Mo fẹ́ jẹ́ kọ́kọ́ ẹ̀ bá ń lé. Simple as ABC.
Ilé ibo?
Kó bá ń lé pé kó bàbá lé ẹ̀ lé. Ṣé understand? Because wọ́n bá mi lé ni, mo fẹ́ jẹ́ kó bá ń lé.
Ah.
Yes. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ní ọjọ́ orí ẹ̀.
Láyé ìsìn.
Má fi nù mí, mo mọ̀ jẹ́ o.
Kọ́kọ́kùnrin bá dúró àgbàlagbà yìí nílé láyé ìsìn.
Má fi nù mí, how old is he? And another thing ni pé ọkọ tí wọ́n fẹ́ ṣó bẹ́ẹ̀ lé ni?
Bẹ́ẹ̀ ni o, ó bá mi lé ni.
Kí ni èjì ẹ̀? Time tó fọ́kọ ẹ̀yìn aṣáwà láyé, kí ni èjì títí ẹ̀ gbà? Ṣọmọdé yóò ti dàgbà tó láti súnmọ́ ọkùnrin? Ẹ́ ṣé kò tí ì dàgbà tó? Wò ó, eléyìí ó tẹ̀ tí ń kọjá obìnrin tó ń nawọ́ sí. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀?
Kò sẹ́ṣẹ̀ tó ṣẹ̀, bí mo ṣe fẹ́ nìyẹn sẹ̀. A ní mo fẹ́ kó bá ń lé, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé bí nǹkan tó wọ́n fẹjọ́ sùn yìí wọ́n ló pè wọ́n tó fẹjọ́ sùn àbí nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ìkàdé.
Wọ́n ṣàgbọ́dọ̀ bá ń lé, ọkọ ẹ̀ gbọ́dọ̀ bá ń lé.
Ìkàdé.
Tí máa fẹ̀yìn mi gbọ́ ọmọ ẹ̀kan báyìí. Wọ́n lu bẹ̀m̀bẹ̀, wọ́n lu bẹ̀m̀bẹ̀.
Ọmọ wo ló gbé?
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ìyẹn. Ọkọ ẹ̀ ó ń láti bá ń lé ni. Ṣé understand? Because wọ́n bá mi lé ni, mo fẹ́ jẹ́ kó bá ń lé. Tí ọkọ tó máa fẹ́ kó bá ń lé.
Ṣọ́ọ́bà wọlé ni, ṣọ́ọ́bà wọlé.
Wọ́n bá mi lé, wọ́n bá mi lé tí mo dẹ̀ fi evidence ẹ̀ hàn.
Mummy, láyé tí nìyẹn.
Wọ́n bá mi lé.
Láyé ìgbà yẹn nìyẹn.
You keep quiet when I'm talking. You keep quiet when I'm talking. What do you know?
Mo sì kó bá àgbà
You keep quiet when I'm talking.
Ọ ṣe máa keep quiet.
Yes, inú ilé mi ni mo wà.
Nǹkan tó ṣe inú ẹ̀ ń dùn sí.
Inú ilé mi ni mo wà. My decision is final. Mo fẹ́ jẹ́ kó bá ń lé.
Èyí ò lè Ìyẹn ò lè possible.
Ẹ bá mi bá wọn fà á.
Ọmọ ọlọ́mọ sílẹ̀.
Ọgbẹ́ bá wọn fà á. Ẹ bá wọn fà á, wọn ò ní gbọ́. Mo sì ò ní gbọ́ àwọn olójókòó wọn ò ní gbọ́.
Ìyẹn ò lè possible.
Ṣé wàá lọ fẹjọ́
Èmi ò mọ.
Tó bá fẹjọ́ sùn kọ́, tó bá fẹjọ́ sùn kọ́, mo tẹ̀ tí wàá gbọ́ kankan. Ó ní gbogbo ibi tó ń bá lọ, wàá máa ní káwọn kan máa tẹ̀lé wọn, àwọn bodyguard.
Bó ṣe máa ń tẹ̀lé wọn káàkiri nìyẹn.
Àwọn Jasper.
Yes, wọ́n lè máa continue láti máa tẹ̀lé.
Láì.
Ìgbà tó bá tí ọkọ̀ ẹ̀ bá tó bá ń lé.
Wojú mi dáadáa.
Ó ń wò ó.
Ó máa dá gbogbo yẹn máa stop. My friend, kí ni wọ́n ṣe lẹ́gbẹ̀ẹ́? Tó jẹ́ family wa. Eh? You are one of the bodyguards, àbí?
Ayé ti lajú ń sìn.
I'm sorry. I'm doing my job.
Mo gbọ́ yín, ọkùnrin mi ní kẹ́ bọ́tà níṣẹ́ yín lẹ̀ ń ṣiṣẹ́ wọ́n Mọ́ mi má sọ mi ṣe sọ ilẹ̀.
Yes, inú ilé mi. You can't order him out. Keep quiet. You can't order him around. This is my house. I own this house.
Ìwọ ọmọbìnrin yìí ń ṣèkà kó pé ìkà ni ẹ o. Tó fẹ́ ba yé ọmọdé yìí jẹ́ nìkan kò yé mi. Tó fẹ́ ba yé ìjà tó dìgbà tójú bá kò lára ẹ̀.
Mọ́mí.
Ojú kúrò lára ẹ̀. Báwo lójú ṣe fẹ́
Ṣé bọ́ bí wọ ni? Ṣé wọn ò ní bímọ ni?
Á bímọ, of course, tí máa fẹ̀yìn mi gbé ọmọ ìjó.
Ẹ́.
Òṣùká. Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Ẹ wò mí dáadáa. Ẹnu kìnìún lọ́wọ́ wà o.
Bẹ́ẹ̀ ni yèyé.
Ẹnu kí ni mo pè é?
Ẹnu kìnìún lówó wà.
Mo fẹ́ ká pọ̀ sí dáadáa. Tẹ bá ń bọ̀ lọ́jọ́ 5, ẹ mẹ́nì kọ̀ọ̀kan dání sí. Ẹ jẹ́ ká máa pọ̀ sí. Àgbékẹ́. Olórí. Níbo ló bọ̀rọ̀ pẹ̀lú o?
Olórí, bákan náà ló sì wà.
Bákan náà bá wà. Ọkọ ẹ̀ tó yẹ kó máa gùn wá sí bíbá yìí. Àbó mọ̀kàn tọrọ ẹ̀ kan. Kí ló ṣe ẹ́? Ọlọ́kùnrin ò tó pọ̀ o. Tó bá kọ wájú sí ẹ kó ta.
Tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ́n ní kankan kó jẹ́rọ ara ẹ̀ pa. Torí pé tó bá jẹ́ pé wọ́n ló bá dúró, ọkọ̀ kan á lò ẹ̀.
Bẹ́ẹ̀ni yèyé.
Ẹni tó bá sì yáwọ́ lògùn gbè.
Bẹ́ẹ̀ni.
Àgbékẹ́, mo fi gbogbo ẹnu mi mo fi sọ̀rọ̀ fún ẹ. Kọ́dún tó kù lẹ̀ ọkọ̀ ẹ gbọ́dọ̀ fi ìjà yìí sí.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ṣe rántí pé òun lọ́lẹ̀ ẹ̀. Òṣùká.
Ẹni orí bá ta kó fòṣùká kún.
Òṣùká.
Ẹni orí bá ta kó fòṣùká kún.
Òṣùká.
Ẹni orí bá ta kó fòṣùká kún.
Mo fò tẹ́lẹ̀ o, tẹ bá padà bọ̀, ẹ jẹ́ ká máa bọ̀.
Ó dà yẹn. United we stand.
United we stand.
Formidable sister.
Ó máa ń fọkàn balẹ̀. Ṣé rí òde tá à ń lọ yìí? A máa gba party mọ́ ní party lọ́wọ́ ni.
Bóyá máa jẹ́ ni.
A máa yẹ kó mọ̀ pé indeed we are formidable. A bẹ̀rù ẹnìkan. Níbi tí dọ́là tí máa máa ṣe kí ni?
Ó ti máa bá pounds ránṣẹ́.
Tí pounds máa máa ṣe kí ni?
Ó ti máa bá dọ́là ránṣẹ́. Gbà síbẹ̀. Ohun yẹn nìyẹn. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ fọkàn balẹ̀. Tá bá dé party yẹn, a máa paint ẹ̀ ní red and white.
Ohun yẹn nìyẹn.
Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ẹni tí ò bá lè pe dọ́là ránṣẹ́ àbí tí ò lè pe náírà ránṣẹ́ kó má tẹ̀lé wa.
Dọ́là tó wọ̀ bí ó pọ̀ yẹ́nyẹ́.
Sórí Sórí nǹkan tó wà bíbá kékeré ni o, tó wà nínú mọ́tò ó dọ́bù èlé.
nǹkan la wà.
Wọ́n gbà.
Mom. Yeah, níbi lẹ wà.
Ibi mo wà jàre, ṣé kò sí díẹ̀? Calm down, calm down. Are you okay? Are you okay? Ṣé o wà alright báyìí?
No, Mom.
I can see that pé ìwọ náà wà alright. Ah, ó dà pé mo gbàgbé. Wọ́n lọ lọ́sọ̀rọ̀ ẹ̀ tó pẹ́. Ah, kọ́lọ́n bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín, àmín.
Ah. Àwọn olóṣèlú ẹgbẹ́ mi tó jẹ́ àwọn opponent mi ní ìmọ̀ nǹkan tó dé tó fi ń ṣe báyìí. Nǹkan tí mo ṣàmọ̀ ni wípé mo láti fi security kún àwọn Jasper because mi fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ náà. You understand? Because mo mọ̀ pé you are not safe. Mi ìmọ̀ nǹkan tí àwọn opponent mi tó fi ń ṣe irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ tẹ́mi ìyá ẹ̀ ṣá.
Yes.
Aago tí tèmi ló máa dádì yẹn wọn.
Àmín o, àmín mom. Ah. Oh, that remind me. Mommy, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
What is that? Wọ́n sọ mò ń gbọ́.
Mommy, ṣé kò wù yín kí n má rí ni?
Kí ló dé? Ó wù mí, my dear. Ó wù mí kó marry, kó ṣèyàwó alárinrin, kémi náà gbé gèlè.
Yes, Àbí o.
Kí n fẹ̀yìn mi báyìí kí n fi gbọ́ ọmọ ẹ̀. Báwo ló ṣe máa sọ pé káwọn ará ilé ọkọ ẹ̀gbọ́n mọ̀ ipò oníyàá kan? Báwo ló ṣe máa sọ ó wù mí, ó wù mí, ó wọlé dá mi mẹ́yìn.
Torí mummy, ó wù mí kémi náà jẹ́ ìyàwó èèyàn kan.
Lágbára Ọlọ́run láti jẹ́ ìyàwó èèyàn kan tèmi náà máa fẹ̀yìn mi báyìí tí máa fi gbọ́ ọmọ ẹ̀ tí máa ṣọ ọmọ bọ̀ tèmi gan kí lágbára Ọlọ́run.
Debbie, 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 Debbie.
Bọ̀dá mi.
Kí ló ń jẹ tó tóbi báyìí?
Ṣé mo tóbi?
Ó wò rí gbogbo ẹ̀kẹ́ ẹ̀ bó ṣe yọ̀ ni.
Mummy máa ń tọ́jú yín gan. Ní ọjọ́ mélòó náà ni mo ṣe travel tó ti sáré wú báyìí.
Mo ti gbọ́ o.
Ṣé wàá mọ̀ pé tí ò bá kí n ṣe pé mummy máa ń send pictures àwọn àbúrò ẹ̀ sí mi, ó ṣeé ṣe kí n má dá wọn mọ̀.
Really? Wàhálà ìbọ̀dá mi, ẹ̀yin gan ẹ̀ bad. Ẹ wo bẹ ṣe ń dán, ẹ wo bẹ ṣe ń glow. Ọ̀gùn yẹn bá yín lára mu.
Pẹ̀lú òtútù tá à ń kó sí lójoojúmọ́.
Ẹ wo bọ̀dá mi, mú mi dání, ọ̀gùn yẹn bá yín lára mu. Kí mi náà wá lọ glow bí.
Ah. Baby, kí ló ṣe ẹ́?
Bọ̀dá mi, I'm tired. Ó ti sú mi. Every time ni mummy máa ń ṣe same thing tí wọ́n máa ń ṣe. And I'm not a baby.
You don't mean it. Má sọ fún mi pé mummy ṣe máa ń ṣe kíní tó máa ń ṣe lóṣooṣù yẹn fún yín.
Bọ̀dá mi, mi ò lè fún yín lófo. Month tá wà nínú ẹ̀, mummy ṣe ṣe same thing.
At your age?
Oh.
Debbie, mo fẹ́ kó calm down. Ṣé wọ́n mọ̀ pé gbogbo nǹkan tí mummy ń ṣe yìí náà, it's for your own good. Ó ń try láti protect ẹni.
Bọ̀dá mi, hey, protect my foot. Ẹ wo bọ̀dá mi, mo need the freedom. I'm tired.
Okay, I understand. Má worry. Má bá wọn sọ̀rọ̀, but ó mọ̀ pé gbogbo àwọn ọkùnrin ìtànsì wọn ò rẹ́rìn rárá. Bí kò báyìí obìnrin jẹ́ ni. Ẹ torí ẹ̀ ni mummy ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ẹ́ but má worry, má bá wọn sọ̀rọ̀.
Ẹ wo bọ̀dá mi, ẹ bá wọn sọ̀rọ̀.
Wọ́n máa change. Ṣùgbọ́n.
Ṣíṣú o.
Ẹ̀gbọ́n mi, ṣé wàá okay?
Báwo ni?
Wà okay, mo ti mí sí yín o. Mo tún sọ pé tẹ bá ti ṣetán kẹ́ wá ra wọn lókè.
Okay. Ọwọ́ wà lókè.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún pé mo bọ̀.
Kẹ̀lẹ́ bá mi gbé gbogbo nǹkan tẹ bá mi mú bọ̀.
Lẹ́lẹ́. Debbie.
Bọ̀dá mi.
Ọkàn balẹ̀. I will talk to her. Ṣé báwo mo fẹ́ lọ rí nsìn? Tí mi àti wọn bá ti sọ̀rọ̀, gbogbo kí ni màá níyànjú.
Ó máa níyànjú.
Má worry ṣùgbọ́n.
Ẹ ṣú ẹ bọ̀dá mi. Ẹ wo, ẹ bá mummy yín sọ̀rọ̀, kó stop gbogbo ilé, mo need the freedom.
Debbie, má worry.
Ó ṣú ẹ.
Òṣùká.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Òṣùká.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Òṣùká.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Ẹ ṣé o, ẹ̀yin ọlọ́tẹ̀. Ẹ wo òrìṣà ni o. Ọ̀rọ̀ tèmi ti di àfàtìlẹ́yìn. Torí pé òkú tó bá ti kú kì í rojú dáwọ́ babẹ́. Ìdàndẹ́dàdìyẹ kì í jẹ́ kó rojú bẹ́gbẹ́ rẹ̀ jẹ́. Èní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu ní ẹsẹ̀ fi pè lójú ọ̀nà. Gbogbo ẹ̀ ń bá di tèmi yóò bà lọ. Tọ́ba náà méjì ọ̀la lágùn o. Àgbẹ̀kẹ́kọ̀ọ́.
Olórí, Àgbékẹ́ ò lè wá pàdé. Ìròyìn ìbànújẹ́ lórí Àgbékẹ́ gan-an ló yẹ kémi náà wà ń pàdé lónìí. N ò bá mọ̀ wá. Ṣé bí à ń lòde àríyá lánàá ni?
Làgbékẹ́ bá bẹ̀rẹ̀ gángan. Olórí, ẹyẹ ọmọ pé ẹ̀mí kàkà gbẹ̀gẹ́ wọjà.
Bó ṣe lọ là ń tẹ̀lé o. Ẹ má lọ wo o. Mò ń bá yín lọ jìnnà. Mò ń tẹ̀lé yín jù. Kí ẹ ti fọ́ àbí? Ẹ má fọ́. Ó ṣẹ̀ṣẹ̀ wọjà ni, ó máa wodò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tí ẹ bá ti bá mi fi òótọ́ nú ṣe nǹkan tí mo gbé kalẹ̀ yìí, ẹ máa ráre ni.
Olórí, ẹ dákun, ẹ ṣàmọ̀pọ̀ rẹ̀ tímọ́tímọ́ mi l'Àgbékẹ́.
Ẹ ṣe ajẹ́nifújà.
Olórí.
Báwo lọ̀rọ̀ àwọn ọmọ yín oníbàálẹ̀?
Ah, yèyé, digbí ni wọ́n wà. Oṣooṣù báyìí ni mò ń yẹ̀ wò. Wọ́n dúró pépépé síbẹ̀.
Ìròyìn ayọ̀ nu.
Àdúpẹ́ fún
Ẹ ò ṣe, ò ṣe, ò ṣe. Àríkẹ́, ee, ó ga lára rẹ o. Kí ló fà á? Ìgbàgbé wo ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tí ò fi fún òòṣàjàgbá lóúnjẹ lóru àná láago 12?
Yèyé, ẹ má bínú sí mi, ẹ̀yin ọmọ ẹgbẹ́, dákun. Bàbá ọkọ mi ló ń ṣènà ọbẹ̀, mo sáré lọ. Ìgbà tí ìfi dé, àkókò ti kọjá.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Pàtí,
Eléyìí ń pọ̀ jù. Àtẹnujẹ.
Wọ́n ti fi kú ṣèfàjẹ́.
Yèyé, ẹ dákun, ẹ bá mi bẹ̀ yèyé. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Màá ṣàánú ẹ. Èmi lolúṣàánú, olúṣàánú kó ṣàánú ẹ.
Wò mí wò, o gbọ́dọ̀ wá wèrè méje kó tó pé 30 minutes sígbà tá a wà yìí. Wọ́n sì gbọ́dọ̀ bá ẹ̀sùn kárakára.
Tí ò bá ṣe bẹ́ẹ̀, òkú lẹ́lẹ́jà ń sà.
Wèrè méje, ẹ ṣàánú mi olórí. Ẹ yẹ pé bàbá olórí kan ṣàánú mi, ọkùnrin jì mí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé o, ẹ mo dúpẹ́ o. Ẹ sọ play bẹ́ẹ̀ yẹn mọ́ kúrò bẹ́ẹ̀ oṣù ká ẹni orí bá ń ta kó fòṣù ká kú. Ẹ ó ti lọ fàfà, ẹ ó ti lọ fàfà, ẹ ó ti lọ fàfà, ẹ Èkó la wà, ẹ ó ti lọ fàfà. Kí ló ṣe bẹ́ẹ̀ yẹn? Kí ló wọ́ mi sí? Kí ló wọ́ mi sí? I'm a first lady. Ẹ mo mẹ̀ rí jọ, mo dẹ́ mọ̀, mo mẹ̀ wojú mi, mo dẹ́ mọ̀ ẹ́. Ó ti lọ fàfà, ẹ ó ti lọ fàfà, ẹ ó ti lọ fàfà, ẹ ó ti lọ. No, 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 má gbé síbẹ̀, ó mọ̀ òkè ìgbọ́rọ̀. Má gbé síbẹ̀ yẹn jọ. Do like this, see my box. Do like this. Ma, ma, ba, sha, we, pra, pra, chep. Pra, chep, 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 chep.
Pé lẹ́yìn ọ̀rẹ́ mi, ó ṣe bá mi sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan rí, ó rí bákan lára mi, ṣé kò sí?
Torí ọmọ ẹ Káyọ̀dé, ó ní mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ bákan. Ọmọ ẹ Káyọ̀dé tó lòun fẹ́ fẹ́ ọmọ mi, tó o dẹ̀ mọ̀ yí pé kò lè ṣeé ṣe. Ajénifújà kò lè ṣeé ṣe náà.
Bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe, àmọ́ ṣé o ti jẹ́ kó mọ̀ pé kò lè ṣeé ṣe?
Mo ti sọ fún ti tèmi wípé kò lè ṣeé ṣe, ṣùgbọ́n ìwọ ni kò sọ fún Káyọ̀dé títí ẹ, kó o fà létí níbi tó ti ń gbọ́ wípé kò lè ṣeé ṣe.
Ẹ ṣùgbọ́n tá a bá ní ká wò náà, Káyọ̀dé mi ó ti kọjá ọmọ tí mo lè máa dictate fún un.
Ṣùgbọ́n Ọlọ́run á kọ́ wa mọ̀ ó ṣe. Kí ni mo gbọ́ tó sọ yẹn, Ajénifújà? Olóòlè dictate ọmọ ẹ Káyọ̀dé. Wá gbọ́, tó o bá wà tí ọwọ́ bọná, máa jẹ́ kó ríjà iná àwọn àtọmọ ẹ̀. Ó mọ̀ pé kò lè ṣeé ṣe.
Èmi á ríjà iná.
Yes, of course. You heard.
Màá ríjà
You heard.
Ṣe rí i pé bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ tó, ṣe rí i pé wọn ò gbọ́ sí yín lẹ́nu.
Ẹ rí i pé saint náà yìí ń sọ.
No, fi sílẹ̀, fi sílẹ̀. Ṣó sọ pé òun lágídí ni? Máa wò ó ń tiẹ̀, máa wò ó ń tiẹ̀. Tó bá tó time tí máa dí pẹ̀lú ẹ̀, ìwọ gan-an ló máa bá bẹ̀bẹ̀. Kí ló dé? Ẹ́ máa wo èmi pẹ̀lú ẹ̀. By the time tí n bá ṣe tán, ṣé òun ló fẹ́ fẹ́ sílé ni?
Ó sùn mí ò ń kú.
Ṣé òun ló fẹ́ fẹ́ sílé ni? Àbírú rádà, as big as you are, kó má tí ì mọ́kọ wá. Ẹ́ àbí kó má lọ́kùnrin tó máa súnmọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Máa wò ó tiẹ̀, máa bá sọ̀rọ̀. Ṣé àbúrò mi ni? Ó dẹ̀ gbọ́dọ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Tó bá sọ pé ẹnu mi ń rùn, I know what to do.
Ọkọ, wọ́n tún wáá fi àwọn dìgbòlugi kan ṣọ́ mi, wọ́n ní kàn máa ṣọ́ mi kiri.
Ó ya wèrè ni. Ṣé Jésù ni wọ́n ni àbí ó jẹ́ president? Kò ṣe kó bọ́ fún wọn yí pé kán máa ṣọ́ ẹ káàkiri. Tó o bá ṣe pé bóyá nǹkan kan ti rọ́ọ̀lù ọpọlọ ẹ̀. Ẹ́ wò ó, wò ó, fọkàn balẹ̀. Ṣó ti gbọ́? Tó bá le jù tí mo ti sọ gbogbo nǹkan tí mo lè sọ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, tó bá sọ pé òun ò gbọ́, màá lọ gba Canada visa fún ẹ.
Inú mi á dùn, má tiẹ̀ lè free. Ẹ ọkọ, mò ń bọ̀, ọ̀rọ̀ ṣì wà tí mo fẹ́ bá yín sọ, àmọ́ ẹ jẹ́ kí n sáré yín ìdára mi.
Kí ló dé? Ọmọ ní ọmọ dàgbà tó yìí, ọmọ dàgbà tó yìí, ó sọ pé kó má lọ́kọ.
Uncle, ẹ má bínú, mo ti pẹ́. Uncle, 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 eh? Uncle, ah, uncle, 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 ah, ẹ gbà mí, uncle, yẹ mo gbẹ, uncle, ah, ayé mi o, yẹ, ẹ gbà mí, ẹ.
Ìṣòro tó ń gbomi jẹ́ lójú mi, bàbá wá jẹ́ fún mi. Wá mẹ́gàn ayé bí kúrò, wá mẹ́gàn mi kúrò bàbá.
Kò sọ́kú bí.
Ni mo gbójúlé.
Ta ló kú?
Ta ló gbé wọn ọ̀nkú dà? Ìgbà láti débi ìgbà tó gbé yàn wá, tí òun mú àṣeyẹ ni. Eléyìí mú àṣeyẹ ni. Ohun àwọn tó ń pẹ́ ológun ó lọ ṣe ohun tí ó ti ó yẹ.
Ọlọ́ṣẹ́ ni bèbí yìí. Kò séyàn bí ọ̀nkú wo lè pa ìwọ ọ̀nkú séyàn wà bẹ́ẹ̀ ni.
Wọ́n ọ̀nkú ẹ lọ.
Ọlọ́ṣẹ́ ni ẹ̀kọ́ kó sì lọ.
Ẹ ṣàánú mi, ẹ má lọ.
Dákun, nígbà tó o dé, èmi ló dé tó o nìkan wá pè wá àbí kọ́ tiẹ̀ wá bá mi pé à olólùfẹ́ mi o. Nígbà wọn sọ pọkọ mi ti dé, inú mi ti dùn. Ọ̀dà lónìí wọ́n ní bá wí àbò ṣe fine, ọwọ́ arẹwà.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ fọkàn ni.
You wanted to touch me? Ó fẹ́ fi ọwọ́ ẹ̀yẹ kàn mí.
Ọwọ́ mi dáa.
Are you normal? Ah, wait. Lákọ̀ọ́kọ́ náà, báwo ló ṣe wọnú ọgbà?
Bí mo ṣe wọ bí nínú ilé ọkọ mi. Ọlẹ́dùn ọmọ sí ohun o. Kí ni èmi ò wọlé ṣebí mi ni èmi ìyàwó rẹ ni.
Mo ní ta ló jẹ́ kó wọnú compound yìí?
Ọ̀rọ̀ rẹ̀ ò yé mi, mi ló ń sọ yìí, sọ ti gbàgbé ọ̀rọ̀ èmi rẹ ni. Dákun, kí ló ń ṣe? Ẹ̀rù ń bà mí bọ́ ṣe ń ṣe, mọ́ jẹ́rú ọmọ bà.
Will you shut up? Ìwọ àti ta ni?
Bí bọ́ ṣe ń sọ̀rọ̀ atẹ́gùn tí ń fẹ́ wá látọ̀dọ̀ rẹ sí. Ọkọ mi o.
Wait, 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 ta lọ́kọ ẹ? Ta lọ́kọ ẹ? Ta ló fún ẹ lọ́kọ? Are you crazy? Nǹkan ṣorí ẹ ni. Nǹkan jẹun lórí ẹ ni. Ta lọ́kọ ẹ?
Ẹ dákun, mo mọ̀ ti sọnù, ẹ mọ̀ rí mi rè. Ẹ kí ló ń bá mi fà ní ìsín ọkọ mi olólùfẹ́ mi? Ìfẹ́ ayé mi fùkún bí ẹ̀dọ̀ mi. Sọ ti gbàgbé nẹ. Ìwọ mò ń dóde ìrẹ̀lẹ̀ ọkọ. Báwọn ọkùnrin bẹ̀bẹ̀ bá ti ń wá. Èmi náà mọ̀ ti upgrade.
Oh, listen. Sórí ojú tí mo dì kí n tó là ìta.
Mo mọ̀ jẹ́ bọ́tà. Ìwọ mo mọ̀ ń dúró dè láti jọ́ ìtọ́ nítọ́ bá ti dé o. Èmi rẹ o, eré ìfẹ́ wa mọ̀ ọba lọ. Mọ̀ rántí o, pé ńgbà tí o sì kankan lọ́wọ́ rẹ, gbogbo oúnjẹ ìyá mi ni mo ń jí wá fún ọ o.
Bẹ́ẹ̀ni dákẹ́ jáde. Wèrè ṣí ẹ ni.
Èmi máa ní.
Ta ló ń bá sọ̀rọ̀ gbogbo? Ta ló fún lóúnjẹ? Ṣé ó mọ̀ nǹkan tó ṣe ẹ ṣá? Sórí ẹ pé.
Mo dà mọ́ bínú.
Bóyá.
Ṣé mo ti ṣe ọ́ ní?
Wèrè ṣí ẹ lórí gbogbo ẹnu dákẹ́. Ta ló ń gbé oúnjẹ fún? Ìwọ àti ta ni àti ta ni? Bọ́ síta! Dídé dídé kò ṣí dànù.
Mo mọ̀ ṣe báyìí.
Bọ́ síta.
Káyọ̀dé, Káyọ̀dé, ṣé mi ni mò ń bẹ sọ̀rọ̀ tó dé fi mí lọ? Ó dé kúrò níwájú mi, you will just walk away. Ṣé o mọ nǹkan tí mò ń sọ ṣá? Tó bá mọ nǹkan tí mò ń sọ, wàá mọ̀ yìí pé Bọ́lá ti tó òun ṣẹ́ni tó lè fẹ́.
Mọ́mí, ẹ̀yin náà gbọ́ ọ̀kan tẹ́ ẹ sọ. Ṣé ti gba ẹgbẹ́ mi ò kí ṣọmọ ìkiri mọ́ ni?
I know.
I am an adult. Ẹ sọ pé mi ò lè fẹ́, mi ò lè fẹ́. Mi ò lè fẹ́ báwo, mi ò kí ṣọmọdé mọ́ náà, mo lè decide bó bá yẹ wùn mí. I love this girl and I want to marry her.
Ṣé o jẹ́ mọ̀ pé ìyẹ́ ẹ̀ inú òdùn sí bí bó ṣe rí ìwà àti Bọ́lá papọ̀?
Why?
I don't know. Tèmi ni wípé o lè fẹ́ o.
Mọ́mí, máa fẹ́ o.
O ò lè fẹ́.
Mo máa fẹ́.
Ṣé o mọ̀ pé ìyá Bọ́lá ò bí ọmọkùnrin?
So?
So anybody tó bá máa fẹ́ Bọ́lá, ó máa fẹ́ sínú ilé ìyá ẹ̀ ni. Torí property wọn, mi ò dẹ̀ lè gbà kó o lọ máa gbélé obìnrin. O ò lè lọ síbẹ̀.
Mọ́mí.
O ò lè fẹ́ o.
So reason nìyẹn tẹ́ fi ń torí ẹ̀ stress ara yín báyìí. Kò lè tó yẹn náà, mọ́mí. Ẹni tó bá fẹ́ ẹ ó tó máa fẹ́ wọnú ilé torí property. Ìrí tẹ́ rí mi, ṣé ó jọ bíi pé mo need property wọn? I am okay on my own. So mi ò ní property wọn. Tá bá fẹ́ afẹ́ra nìyẹn. So I will be fine.
Káyọ̀dé, kò lè yí ẹ. O ò lè fẹ́ Bọ́lá títí.
Mo máa fẹ́, mọ́mí.
O máa fẹ́.
I will marry her. Mọ́mí, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mo máa fẹ́.
It is not possible. It is not possible.
It is possible, mọ́mí. It is possible. Mi ò ṣọmọdé mọ́ náà.
Káyọ̀dé, o ò lè fẹ́ ni mo sọ fún ẹ.
Mọ́mí. Mọ́mí. Ẹ wò, tó bá wù yín kẹ́ bínú lọ, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Mo máa fẹ́, mo máa fẹ́ náà nìyẹn. Ah, mi ò kí ṣọmọdé náà.
Ṣé nǹkan tí mo ṣe yẹn ò dáa ni?
Tí bá ní kí n bẹ sọ òtítọ́ ọ̀rọ̀, kì má tàn ẹ́, nǹkan tó ṣe ò dáa. Ó kù díẹ̀ káàtó. You guys really love each other, so why tó ṣe máa turn ẹ̀ down bẹ́yẹn? Èmi wò pé nǹkan tó lè fi sí love tó wà láàárín yín náà ni pé kẹ́ má rí ara yín.
Èèyàn wá propose ẹ̀, ó dẹ̀ ignore mi. Tó bá jẹ́ pé èmi náà ni, mi ní take it easy o.
Tọ́pẹ́, kò ń ṣẹjọ́ èmi náà.
Ẹjọ́ tá wà ní.
Ṣé kí n tún gba ríǹgì lọ́wọ́ ẹ̀? Kóun náà tún fò ṣánlẹ̀ bíi ti àwọn tí ṣíwájú.
Ọ̀rọ̀ ló sọ, ọ̀rẹ́ mi.
Tí bá ní kí n gba ríǹgì lọ́wọ́ ẹ̀ ńjọ́ yẹn, àwọn tó ń ṣọ́ mi kiri wọ́n wà ń bẹ́ẹ̀. Mi ò mọ bí tí kinní yìí ti ń wà, ó ti sú mi pátápátá. I am tired. Kò yé mi. Bí mo dẹ̀ ṣe wà yín sí ọ̀rẹ́ mi, mi ò trust anybody ju ìwọ nìkan lọ.
Bọ̀ dúró náà, ọ̀rẹ́ mi. Ṣé kò ṣe pé àwọn guys ń tẹ̀lé wá síbi báyìí?
Wọ́n wà bí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Wọ́n máa wá sáré ọ̀tọ̀.
Ṣé ìwọ náà ti rí nǹkan tí wọ́n sọ?
Wọ́n ti mọ lé mi.
Ó ṣe máa ń tẹ̀lé mi kiri.
Wọ́n ti mọ lé mi.
Ẹ ṣe máa ń tẹ̀lé mi kiri nìyẹn.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí àfi kí Ọlọ́run bá wa dá sí.
Àmín.
Níbi tó dé báyìí, Ọlọ́run nìkan báyìí ló kó tó máa bá wa yanjú ẹ̀.
Ọlọ́run nìkan ni ọ̀rẹ́ mi.
Fìyẹn lẹ̀, kí ni jẹ́ kí ó fìyẹn lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí mo ṣàfẹ́ kó ṣe fún mi ẹ tó máa múnú mi dùn, má ronú kankan.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ gbèsè ẹgbẹ́ kan báyìí, ẹ ká fi lé Ọlọ́run lọ́wọ́, ló máa bá wa yanjú ẹ̀. Ṣó ti gbọ́? I'm very sure pé ó ti jẹ kankan lẹ́nu yìí.
Ah, Tọ́pẹ́, oúnjẹ.
Kí ló fẹ́ jẹ?
Oúnjẹ kọ́ ló ń ṣe mí. Ṣáà jẹ́ kí n relax díẹ̀ kí tó máa lọ.
O ò dẹ̀ fẹ́ mu kankan náà bí Akínbẹ̀ ṣe tiẹ̀.
Bí mo ṣe máa ṣe nǹkan mi nìyẹn. Má dà sí mọ́. Tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ mi àtàwọn ọmọ mi ni, má dà sí mọ́. À jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Bí mo ṣe máa ṣe nǹkan mi nìyẹn, kò lè yí padà.
Àwọn ọmọ yìí ti good enough láti choose ẹni tó bá fẹ́ fẹ́. Ẹ fi wọ́n lè yẹ kó fẹ́ ni tí wọ́n fẹ́ fẹ́. Màmá ti.
Má dà sí ni mo sọ fún ẹ. Fi ọ̀rọ̀ àwọn ọmọ mi sílẹ̀ fún mi.
Mọ́mi, yes daughter, mo fẹ́ jáde.
Lọ síbò?
Ibi tí mo dẹ̀ ń lọ yóò wà very very important. Mọ́mi, mo promise yín, mi ò ní pẹ́ rárá.
Okay, my daughter, but on one condition. Jasper will follow you.
Mọ́mi, mi ò fẹ́ jẹ́ dá lọ.
O lè dá lọ.
Mọ́mi, jẹ́ dá lọ, ṣé mo yẹ tó iṣẹ́ ìfọkùnrin mi ni mọ́mi?
Mom. Ibi tí mo sọ fún yín lánàá pé mo fẹ́ lọ lẹ́nu, I'm ready. Then tí n bá ti kúrò ńbẹ̀, bóyá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. So èmi àtàwọn ọ̀rẹ́ mi ní out kan lẹ́nu. But tẹ́ bá ti rí pé ilẹ̀ tí ń ṣú ẹ̀rí mi, ẹ jẹ́ kí gate máa kó tẹ gate, tó túmọ̀ sí pé mi ò wá sílé lálẹ́ ni ó dàrú lákìtọ́ wá.
Yes, ma'am. Provided you take good care of yourself.
I love you too, Mom. Yes, ma. Sister mi, màá rí láàárọ̀ la, ṣe bọ́.
Mọ́mi, ṣe rí nǹkan tẹ̀ ń ṣe, ó nìyẹn ti àbúrò mi jáde, ẹni kò máa lọ. Bọ̀ ní mo sọ fún yín pé mo fẹ́ lọ sí ibi tó wà important, ẹni kémi máa lọ mọ́mi. Mọ́mi, ẹ dúró náà, kí ló wà nídìí kíní mọ́mi? Ṣé tí mo kàn fọ́ lórí kókó kí anybody má tẹ̀lé mi mọ́mi, kíní yìí ti sú mi.
Mọ́mi, ní ìgbà wo ni? Ìgbà wo ni mọ́mi? Ó ti sú mi. Ọ̀rọ̀ yóò fẹ́ yé mi o. Ṣé nǹkan mi wà nídìí ọ̀rọ̀
Irú ayé wo lèyí o?
Dọ́tà kò lè yé mi. Kò lè yé mi.
Irú ogun wo lèyí? Ìṣòro yìí pọ̀ ó, pọ̀ ó, eh.
Adùkẹ́.
Lábẹ́bẹ́ mi.
Àdùkẹ́ dùn kẹ́kẹ́kẹ́, àdùkẹ́ dùn kẹ́kẹ́kẹ́, àdùkẹ́ o, àdùkẹ́ owó, àdùkẹ́ o, àdùkẹ́ ọlá, àdùkẹ́ dùn kẹ́kẹ́ gbà. Aya mi, Àdùkẹ́, ojú ẹ ló wá ń dán bẹ́ẹ̀ yá yán yìí. Ọjọ́ ti pẹ́ báyìí sí o.
Àbúrò mi. Sọ rántí rẹ̀, àbúrò mi.
Àmọ́ tí ìṣàdíyà ọmọ òpẹ́ dàgbà ṣàdíyà kékeré wàá dàgbà ẹ jẹ́ máa jèrè mí lágbára Ọlọ́run. Àdùkẹ́, ṣé kò wá sẹ́ẹ̀sì fùfú
Rárá o.
Àdùkẹ́ o, ibi tẹ́ ẹ wà yìí, ibi tá a yé sọ̀kalẹ̀ sí, ibi tẹ́ ẹ wà yìí.
Bẹ́ẹ̀ni, mo náà rí bẹ́ẹ̀.
Ẹ́sítẹ́ẹ̀tì ni bí o, ibi tá a yé sọ̀kalẹ̀ sí òun ní bíbá yìí, òun olówó lálá ló kọ́lé síbi. Ilé ẹ̀gbọ́n mi, ilé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi mọ mú tọ́ báyìí ni mo rọwọ́ gan. Àkọ́bí wa, ìyá kan, bàbá kan ni. Sórí tó ń wo yìí, phase one lélẹ́yìí o, phase two sì wà lẹ́yìn.
Lóòótọ́.
Báwa.
Lábẹ́bẹ́ mi.
Nínú mọ̀lẹ́bí wa èmi lọ́lọ́. Òwúrọ̀ lọ́tún lòún tẹ́gbọ́n mi lówó lọ́wọ́. Ẹ ṣe ó bá.
Ṣe wọ́n yín ẹ fi ìlà tó mu yàrá mẹ́ta lẹ máa dá sùn, yàrá mẹ́ta lẹ máa túra sí. Ẹ lè fẹ́ jíìmù jíìmù
Ẹlẹ́dàá mi. Ta làwọn?
Hello, madam. Èmi rẹ̀ kí n bèrè lọ́wọ́ yín pé who are you? Kí lẹ̀ ń wá ń bí?
Kí ni tẹ́ ẹ fẹ́ nínú ilé? Lábẹ́bẹ́ kò sì dá wọn lóhùn, kí ni mo fẹ́ bí bò ó? Ilé ọkọ mi ní ilé wa nìyí. Ṣé bí ilé ẹ̀gbọ́n ọkọ mi ni àbí Lábẹ́bẹ́? Ṣé bí ilé ẹ̀gbọ́n rẹ ni?
Oh, Lábẹ́ńbẹ́ sọ fún yín pé ẹ̀gbọ́n òun ló ní ilé tí a wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àbí nítorí sọ́kọ̀ mi.
Hello, excuse me. Madam, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Gbogbo tẹ́ ẹ ṣe ẹ kí nìyẹn, kí ló sọ fún mi ò ń lo gbogbo yẹn ò kàn mí, kò yé mi rárá. Tèmi ni wípé báwo lẹ ṣe wọlé lẹ́nu gate gan? Sorry, ok, wọ́n ló pè wọ́n ní entrance gate pé kán jẹ́ kán wọlé rẹ̀. Oh, àwọn náà ti pè é gan débẹ̀ yẹn o. Ok, ṣe fẹ́ gbọ́? Ṣé ládé tí àwọn èyí gate man lè yìí? Ẹ̀ oh, ok, kò yé eyín àbí? Mo rí i pé ẹni tó ń ṣí gate fún wa tá a bá fẹ́ jáde, ó máa ti gate padà tá a bá fi wọlé.
Ṣé ní ìtumọ̀ yìí tẹ́ sọ?
Iṣẹ́ tó ń ṣe nínú ilé mi nìyẹn.
Lábẹ́bẹ́ ń gbọ́.
Ọ̀rọ̀ agbọ́ mi, ariwo tẹ̀ ń pa ẹ̀, ó dà kó ti pọ̀ jù. Ṣe ilé nìkan wáyé báyìí o, ẹ má yẹ kí n tọ̀ yín. Yẹ́ ẹ ṣe sọ yẹn ni ẹ ti ṣìrìn o, ẹ ti ṣìrìn, ẹ má gbọ́ mi. Torí kẹ́kẹ́ tó kò báyìí ni máa pe ọlọ́pàá fún yín, máa arrest yín. I will get you arrested, yes.
Oníkọ́ọ̀tù wọ́n ní kí lájẹ kó wọlé sínú estate ìyá mi.
Ọlọ́pàá, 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 ọlọ́pàá.
Madam, tẹ bá ṣá máa kó wọn kó lọ́ọ̀kì ọ̀ ẹ̀ lè bọ́ta lẹ́nu géètì. Sọ pé.
Ẹ ń claim pé ilẹ̀ ilé.
Adúkẹ́.
Ẹ ń claim pé ilé ọkọ yín lẹ wà, right? And you, Lábẹ́ńbẹ́.
Má.
O ní right.
Mo gbé handicap ni. Handicap ni mo fẹ́ tò sí ẹ̀. Mo mi fẹ́ wọlé sí lára ni.
Ìwọ ọmọ mọ́ ṣe ń gbìyàn ní handicap.
Gbogbo lè mo gbé.
Mo dá ayé mà ti bàjẹ́ o. So o fẹ́ ta lé mọ́ ìyá mi lórí, right?
À ń kó ta.
Láì tí ì kú wa, mo tí mi ò kú o, àwọn ọmọ ẹ̀ sì wà láyé o. So wá ní God, ẹ fẹ́ ta inú ilé yìí mọ́ wa lórí, àbí?
Irọ́, ó wù mí kí n fẹ́ sílé ni. Omi mọ bí mo máa bá sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ wà lọ́kàn mi wá ní kí.
Ẹ fẹ́ fẹ́ sílé bàbá yín. Àbí ìyá alájà ìtẹ́ ní níbà? Oh, now I understand. Mo ṣẹ̀rí wípé ẹ wà responsible at all. Yeah, you are not responsible. If not, ẹ ní ní guts láti gbé obìnrin kan wá sínú ilé kẹ́ni pé ẹ̀gbọ́n yín ló nílé. Àbí? Oh, okay. Mo ti rí ìrìn ẹ̀tẹ̀ jẹ́. Ẹ̀yin náà ẹ̀ kú.
Ọmọ tí mi ti jábọ̀.
Ẹgbẹ́ yẹn wá sínú ilé ẹ sọ pé ilé inú. Oh! Ok, máa wọ̀ ló dà pé mi gbọ́dọ̀ fẹ́ yẹn lé. Ṣé ẹni orí yín tí ò sẹ́yìn tí máa fi ìgò tí mo fi fọ́ yín lórí ẹ tí mo gbà wọnú tó wọnú dáadáa ọpọlọ yìí ẹ̀ kò ní sẹ́yìn. Crazy guy, I'll show you pepper.
Adúkẹ́ tí mo lè ti gbé jáde báyìí tó kí n gbé wọlé kí n là wọlé kí n gbèsè lára jọgbọjọgbọ.
Mom.
Daughter.
Mommy.
Daughter, I'm with you.
Kí ló tẹ̀ ń dalé ayé mi láàmú, mọ́mi?
Lọ́nà wo?
Nígbà tí bá ṣàlàyé fún mi, á yé mi jù báyìí lọ, mọ́mi.
Have your seat, jẹ́ ká sọ̀rọ̀ tọmọ tìyà. Have your seat, jókòó. Mi ì lè dálé ayé ẹ̀ láàmú, ọmọ mi. Mi ì lè ever ṣe. Torí tiẹ̀ náà mò ń ṣe. Títí ẹ mò ń ṣe àti wípé lọ́jọ́ tí mo bí ẹ, tó o mọ́wọ́ mi dání báyìí, tó o wojú mi tó rẹ́rìn, àtijọ́ ẹ̀ mo ti nípinnu, ọmọ mi, wípé mi lè ever ṣe nǹkan tó máa hurt ẹ. Ó ní nǹkan tí mò ń ṣe tí mo fi ń protect ẹ. They are just protecting you.
Mọ́mi, débi wípé ìwé kíkà mi, ẹ ní láti mú tíṣà láti ìlú òyìnbó wípé kí wọ́n wá kọ́ mi nínú ilé.
Ṣé kò dáa ni? Torí títí ẹ náà mo ṣe ń ṣe.
Àti wípé ṣẹ́rọ̀ àwọn dìgbòlugi méjì tẹ́ni kan máa tẹ̀lé mi kiri yẹn, mi ò fẹ́ wọn.
Dìgbòlugi?
Bẹ́ẹ̀ ni, mọ́mi.
Wọ́n lè protect ẹ̀yin.
Mommy, that is not protection, mommy. Mommy, that is not protection. Ṣé mo ṣe tó iṣẹ́ mi tó fúnra mi ni, mommy?
It's for your own protection.
No, mommy, I don't want that. I don't want it, mommy. And mommy, ẹ̀gbọ́n, mo fẹ́ lọ sábúlé yín.
Mo fẹ́ lọ travel.
Bẹ́ẹ̀ni, mommy.
Láti lọ ṣe kí ni?
Ẹ wo, mommy, mo tiẹ̀ fẹ́ lọ, mo fẹ́ lọ west, mo fẹ́ lọ kí ọpọlọ mi tiẹ̀ set because I don't even know. I don't know.
Okay, daughter, you know what? You want to travel?
Yes.
To my village?
Yes.
You will go, but on one condition.
Condition wo tún nìyẹn, mommy?
Àwọn Jasper máa tẹ̀lé.
Rárá, mommy. No, mommy. no.
For your own security.
No, mommy. It's not possible. No. It cannot possible, mommy. No.
Wàá lọ, ṣùgbọ́n àwọn Jasper tẹ̀lé ẹ.
Ìṣòro tó ń gbomi jẹ́ lójú mi, bàbá.
Bọ́lá, gbogbo nǹkan tó ń sọ látẹ̀kọ́ kò yé mi. Explain, ṣàlàyé tó mọ́lẹ̀ sí náà kó lè yé mi.
Rúkà, a ní gbogbo àwọn ọkùnrin tí wọ́n jẹ́ olólùfẹ́ mi, wọ́n dẹ̀ fẹ́ ṣe mí lóore. Gbogbo wọn máa ń kú ni. Ìwọ náà ṣe hà.
Kí ló wí?
Kódà kò yé mi o. Débi pé àwọn ọ̀rẹ́ mi gan tó bá fẹ́ ṣe mí lóore, gbogbo wọn náà tún máa kú ni. Kò yé mi rárá.
Ó dà, táwọn lè rò pé ó lè wá ń di ọ̀rọ̀ yìí.
Wọ́n pẹ̀gàn ayé mi rẹ̀, wá sẹ̀gàn ayé mi. Ìṣòro tó ń dùn mí lọ́kàn tí mi ò lè bẹ́nikẹ́ni sọ. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, wá bá mi ṣe.
Mami, ẹ fi lé mà.
Ẹ kí ló, màmí?
Bí lọ ti ń bọ̀.
Wọ́n ní kí Rúkà mú mi stroll around.
Bẹ́ẹ̀ni, Bọ́lá ló ní kí n mú un stroll around. Lọ everywhere.
Ó dà. Ẹ kú rẹ̀.
Yes,
Excuse me, Bola. I'm sorry, Bola. Excuse me, Bola. We have just 2 minutes to leave here.
Kí ló dé gan-an? Kí ló dé? Ṣé kí má jẹun ni?
2 minutes.
Ṣé kò ní jẹun? By the way, kí ló dé tó ń tẹ̀lé kiri bí aṣọ wèrè kan pàápàá?
Jẹun tàbí kò sí ẹ̀yẹ́ mi, 2 minutes kọ́.
Ẹ wọlé kẹ́ wá jẹun.
Ó dára dá.
Ọdẹ òṣì.
Wá wá gbà mí pé. Ṣé ẹ méjì ẹ̀ níṣẹ́ ni?
Ẹ mọ́mí, ẹ má bínú. Firstly, iṣẹ́ mi ni mo ṣe. In fact, I'm a professional at it. Mo ní láti máa ṣọ́ra. Àbí?
Of course, I need that to protect her.
Kí wàá máa tẹ̀lé ọmọ yín kákàkiri obìnrin. Ẹ tẹ wá káṣọ wọ̀, ẹ káṣọ òjò wọnú ẹ̀rùn. Gbogbo yín ẹ̀yin méjì ṣe orí pásámú pásámú bí akoto máṣíìnì. Ẹ protect yẹn náà nìyẹn. Ah, ìyẹn náà dà. Ẹ lè ṣe iṣẹ́ yìí ni àbí? Èmi náà mo dẹ́tọ̀ lórí ọmọ. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó
Ṣàánú mi, ṣàánú mi o, máa sùn. Ìṣòro tó ń gbomi jẹ́ lójú mi, bàbá wá ṣe fún mi. Wọ́n mẹ́gàn ayé mi kúrò, wọ́n
Ṣé nǹkan tí mo ṣe lẹ́ẹ̀kan ṣó dáa ṣá?
Àánú ẹ̀ ṣe mí pẹ̀lú ọ̀rẹ́ mi. Àmọ́ ṣe ló sọ fún mi pé o nífẹ̀ẹ́ ọmọkùnrin náà?
Mo nífẹ̀ẹ́ Káyọ̀dé gan-an.
Tó bá nífẹ̀ẹ́, fífẹ́ hàn sí i. Ah, ó jẹ́ rántí ọ̀rọ̀ màmá mi tó máa ń sọ pé kọjú ogun tó bá ń jà ẹ́ kó lè rẹ́yìn ogun. Ọ̀rẹ́ mi, tó bá kù wọ nìkan kan térò ara ẹ̀ pa o. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, má ronú o. Ah, ó ga o. Àmọ́ ó ti ń ro o.
Bọ́lá, mọ́mí tiẹ̀ nílé. Bọ́lá, you know I don't like to repeat myself.
Ṣé rí pé mo lálejò? Èmi àtọ̀rẹ́ mi ń sọ̀rọ̀ lọ́wọ́ ń bíbá, ẹ ṣáà rí lórí ìjókòó.
Mẹ́gàn ayé bí kúrò, wá mẹ́gàn mi kúrò bàbá. Ìwọ nìkan ni mo gbójúlé. Ìwọ nìkan ló pọ̀ tí mo fẹ̀yìntì.
Pẹ̀gàn ayé mi rẹ̀ wá ṣẹ̀gàn ayé mi dògo.
Bá tún ti rí nuisance tó béèrè ẹni tó béèrè, do the needful, take the idiots out.
Hello. Ṣé nǹkan tẹ̀ ń ṣe? Mo ní iṣẹ́ wà tẹ̀ yìí. Ṣó make meaning sí yín? Ṣé ó make meaning sí yín? Èdè ń pín jáde.
Mo mí pé ìwà tẹ̀ ń wù yìí ṣó make meaning sí yín? Mọ̀mísí mi ní wípé kẹ́ ẹ gbéyàn jáde, ẹni tí ò ṣẹ̀yìn tó rò yìí. Ẹ̀yin náà èdè gbé jáde bí ẹran. Ṣé nǹkan tẹ̀ ń ṣe ṣé òpin ẹ normal ṣá, ṣé wà okay? Èyí tó wá sísá mi wá tí o ṣe bí àlejò àbẹ́ anything, ẹ̀dẹ̀ tí ẹ̀rọ ẹ̀ báyẹn bí ajá bí ẹran. Why? This is not good enough. Ìwà tó gbé wù yóò dáa. Kí ló dé ṣe báyìí torí Ọlọ́run láì ṣe ẹranko? Anyway, ṣé mo tẹ̀ ṣe yìí? Ẹjọ́ láyé pé kò ń ṣe mí lẹ́ ṣe fún. Tó bá jẹ́ pé mi ni, màá ti dín pẹ̀lú yín kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni mo sọ. Kí ló dé? Ṣó fi ṣe yín ni? Tó bá ti ẹ̀rọ ọmọ oníṣẹ́ irú, á fi tọmọ jẹ̀ náà. Báyìí, kí ló dé ní ṣe fún yín kó ló ní bẹ́ẹ̀ tí wọ́n jáde báyẹn? Kí ló ṣe fún yín? Ah! Kí ló dé? Ṣé ẹ máa sọ fún mi pé ẹ̀ mọ Káyọ̀dé ni? Àbí ẹ̀ rírí ẹ̀rọ fọwọ́ ọmọ rẹ mọ́ sí ni? Ah! Sísá mi lọ́wọ́ náà, kò sí fọwọ́ tẹ̀lé mi báyìí náà. Kò sí wàhálà, ẹ continue. Ẹ tilẹ̀ ní bá ṣe o.
Take your car from the way now. Ẹ gbé mọ́tò yìí kúrò lọ́nà náà, mo fẹ́ kọjá náà. Wá tẹ̀ máa block ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Take your car from the way now. Ẹ gbé mọ́tò yìí kúrò lọ́nà náà, mo fẹ́ kọjá náà. Wá tẹ̀ máa block ọ̀nà bẹ́ẹ̀ yẹn.
Àlàyé.
Èmi ò mọ yín rí náà, kí ni mo ṣe fún yín?
Ọjọ́ mẹ́ta ọmọ wa rí.
Ọ̀gá dé. So ṣáà ti just see am.
Rẹ́rìn. Ó tó jọ mẹ́ta mo ló wà lọ láti ọjọ́ yìí. Gbogbo fàájì máa rọ̀ ni. Wo ó kọ́ mi ló máa jẹ lálẹ́.
Mo pé Lọ́lá.
Yes, ọ̀rẹ́.
Lẹ́yìn ìgbà tó ní kán gbọ́ ọmọ mi jáde nínú ilé ẹ̀, ó tún láti rányàn pé kán lọ na ọmọ mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá?
Ọ̀rẹ́, mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé ọ. Mi ì sọ wípé kán lọ na ọmọ ẹ o. Bẹ́ẹ̀ tí mo sọ wípé kán gbé jáde kúrò nínú compound. After that, nothing more.
Ṣé bọ́mọ tó bá bí èmi náà ni mo bí?
Ó ní láti rí bí wọ́n ṣe ṣe ọmọ mi. Ó dẹ̀ ní ìwọ kọ́ ló rán wọn.
Yes.
Mo pé Lọ́lá.
Mo ń gbọ́ ẹ.
Mo pé Lọ́lá.
Mo ń gbọ́, etí mi ò di.
O fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó ní lè parí. Yes, o fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó ní lè parí.
Ok, ti jẹ́.
Sista mi, ẹ farabalẹ̀ o, nǹkan tí bá sọ fún yín ni kẹ́ ẹ ṣe o. Ṣé ti ready báyìí? Okay, good. Ẹ ra gba bíbá kí àlẹ́yìn kẹ́ ẹ jáde síta. Mo ti pe security yẹn tí ó máa wọlé síbí báyìí sí. Tó bá ṣe wọlé, kẹ́yìn jáde kẹ́yìn tí máa lọ bí tẹ́ ń lọ. Ṣé gbọ́ mi? Ẹ má gbọ̀n, kí farabalẹ̀ kẹ́ lísì sí mi jàre, kí lẹ̀ ń gbọ̀n fún báyìí? Tó bá gbọ̀n tó máa ka yín kò tó bá ní kọ̀lọ̀ tì í mọ́lé, kò sí wọn tó kàn mí ní nípa yín dá sí mọ́ o. Ok, ẹ jáde sí kẹ́ ẹ máa lọ. Ok, fún mi bíi 2 minutes tí wọ́n máa fi wọlé, tó bá ti wọlé sí kẹ́ ẹ jáde kẹ́ ẹ máa lọ. Ṣé gbọ́? Alright, màá bá yín sọ̀rọ̀ later. Lágbègbè! Àbí kí ni gbogbo ilé báyìí? Ṣé ó kún ká mi lóhùn ni?
Lábẹ́bẹ́ dáa, ṣé tí ń dùn ẹni?
Ẹ̀sùn.
Ẹ sì máa wòlé òṣìwò.
Lámbébé. Kí ló tí mò ń pè látẹ̀kọ́ tẹ̀dá mi lóhùn?
Ah, ẹ má bínú, ẹ má bínú, bíngò ni.
Bí kò ní gbé mi tó bẹ̀ sí ní gbó gbogbogbò, ebi ló jẹ́ ìpa torí kò jẹun lálẹ́ àná sùn.
Ṣé wàá òkè? Ẹ ṣọ́ ọ̀kan kò ṣe yín.
Ẹ ṣàbùrù.
Kí ni mo bẹ́ẹ̀ lọ́wọ́ yín kí lẹ̀ ń dáhùn? Mo ní kí tẹ́tẹ̀ ń kà mí lóhùn. Ẹ̀ ń rojọ́ ajá kan ò ṣe ní you understand? Are you okay? Are you normal?
Gbogbo ìjẹun lálẹ́ àná kò jẹun sùn. Àárọ̀ yìí gbé lómi bẹnu. Wọ́n ní kí n fìdí ẹ̀ ní oúnjẹ tó bá jẹun tán kí n wá dárí.
Hello.
Máa.
Wájú mi lẹ́wà o.
Ẹ má bínú.
Ẹ mọ̀ pé mi ò gbádùn, mo lè fọ́gùn mọ́ yín lórí o. Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n mọ̀.
Ẹ̀hẹ̀, so adakẹ́ calm down. Nǹkan tí mo pè yín fún gan-an kọ́ nìyẹn. Olórọ̀ kan tó ṣe pàtàkì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn. Òótọ́ ni mo fẹ́ o. Tẹ́ ẹ bá parọ́ fún mi, mo máa mọ̀. Tí mo yẹ fẹ́ mọ̀ létà pé irọ́ lè wá ń pa. Ẹ ṣe kí ni? You are gone. You fire. Yeah. Ẹ gbọ́dọ̀ tí mo sọ.
Yeah.
Ẹ?
Yeah.
Nǹkan méjì mo ṣe fún yín sí. You are gone. You fired.
You are gone, you fire.
Kí ni nǹkan tẹ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí?
Tí mo mọ̀.
Mo mí pé gbogbo bí mo sí bí wọ́n ṣe aláwọ̀ kí sísá mi jáde tó jẹ́ pé wọ́n máa ní kí everybody máa monitor ẹ̀ káàkiri ni. Kí ni nǹkan tẹ́ rò pé ó lè wà behind nǹkan yìí gangan? Ẹ máa ṣe security, ẹ̀yin lè mọ̀ jù mí lọ. Ẹ gbà pé mi jọ ọmọ onílé díẹ̀ lèmi máa mọ̀, so kò tẹ́yìn bá mọ̀ ẹ sọ fún mi.
N kò mọ̀ ọ̀kan parẹ́ èmi. Iṣẹ́ tí mo gbà náà mo mójútó kí n ṣí géètì kí n ti géètì ibi tó bá fi yọ̀ sí báyìí ló ń ṣomi sí. Èyí mọ ọkàn àfihàn sínú ilé ẹ̀sìtíríọ̀ nínú ìmọ̀ ipa ìtíríọ̀ nínú ilé.
Ẹ̀yin ò mọ̀ kọ́kọ́ pa ẹ̀.
Báwa.
Ẹ̀ ń parọ́ fún mi lábẹ́ńbẹ́.
Láyé láyé.
Ẹ bá mi sọ òótọ́ ọ̀rọ̀ àbí? Ẹ fẹ́ kí n dín pẹ̀lú yín.
Ṣé ẹ máa gbọ́?
Mo ní kí nìkan tẹ́ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí àǹtí mi nínú ilé yìí. I want to know. Tell me the truth.
N kò ní parọ́ parọ́, á jalè. Bó bá jẹ̀ jalè, á kẹ̀yìn ẹ̀ tàgbà, á yìnbọn fún un. Èmi mọ̀ nǹkan pẹ̀. Tẹ́ ẹ bá wá rí pé ẹ ṣe ìwádìí ọ̀rọ̀ yìí, ajírí ọ̀rọ̀ yìí, ó kọ́ mi, ẹ pa mí dànù.
Oh. Ẹ ń fi láìví yín, ẹ fi ń ta tẹ́tẹ́ nìyẹn o.
Rárá, ikú lè rí ẹ̀ṣẹ̀.
Òkè tẹ́yìn bá mọ̀ pé irọ́ lẹ pa, kí ni kò yá. Okay, no problem. You can go back to your duty.
Eh?
Mo ní kẹ́ padà sẹ́nu géètì yìí. Ṣé wàá okay?
Kí ni kí n ṣe o? Ọba
Are you serious?
Yes, bó ṣe rí gangan mo yẹ sọ fún ẹ.
Wá tọ́ mi sọ́nà.
Bẹ́ẹ̀ ni mo serious. Bí mo ṣe wà yìí, I'm still a virgin.
Ojú àánú rẹ̀ wò mí. Wá fọ̀nà hàn mí.
Virgin?
Yes.
At this age?
Tójú sú mi.
This is serious.
Wá ràn mí lọ́wọ́.
But wait, wait. Ṣé nǹkan kan ń ṣẹlẹ̀ ni? Is there a problem or àwọn tó pàdé yẹn ṣé kòbó ni wọ́n ni? Àbó òkòbó ni wọ́n ni àbí wọ́n lè ṣe ni àbí what is going on? It's not possible at this age àbó ṣe dàgbà tó yìí.
Wípé wọn lè ṣe náà. Gbogbo ọkùnrin tí mo bá pàdé tí wọ́n bá ti ní lọ́kàn láti bá mi láṣepọ̀, wọ́n máa ń kú ni.
Wọ́n máa ń ṣe kí ni?
Wọ́n máa ń kú.
Oh, ọ̀rọ̀ ẹ yé mi. Ọ̀rọ̀ ẹ ti yé mi. So, scope tó máa ń lò nìyẹn àbí? No, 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 tell me. Scope tó ń lò nìyẹn náà. Ó ti mọ̀ pé kò sẹ́ni tí ó bẹ̀rù kú. Tòye sọ pé wọ́n máa ń kú yẹn, ó ti mọ̀ pé àyà mi máa sáré já, màá kàn fi ẹ́ lẹ̀ ni, màá kàn máa lọ ni. No wonder tó fi dípò dàgbà tó ètò òṣìṣẹ́ virgin. Scope tó ń lò nìyẹn.
Mo lo scope. Tó bá gbà mí gbọ́, mo padà bọ̀, mo fẹ́ sáré lọ tọ̀. Màá explain fún ẹ better.
Ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀ mi o, ìbálẹ̀. Ta ló wà nídìí ilá tó fi kọ́? Ta ló wà nídìí oró tó fi ké? Ta ló ṣaṣọ àrùn dàkísà o?
Ah, shit.
Torí àkísà kò mọ̀ mọ́ oríkì àwáyé.
Kí la fẹ́ sọ fún madam báyìí sí? Honestly, I'm clueless.
Bí ò bá ṣọmọ aráyé tó sọ ó dìdàkudà o. Ẹ̀dá mi gbà mí, má ṣe gbà fọmọ aráyé
Hello, ma.
Jasper. Jasper.
100%, ma.
Níbo lẹ wà? Bọ́lá ti tó ọmọ yín kọ́.
But yes, ó wà ní mọ́tò mi, ma.
Bóyá gbé fóònù kò jẹ́ kí n bá sọ̀rọ̀.
Kí n gbé fóònù fún. All right, ma.
Okòrò Àníká fìgì ẹ̀ dáná. Ayé tó
Hello, ma. Kò gba fóònù lọ́wọ́ mi o. Bóyá ó ń bínú.
Kí wá lè rè ọmọ
But ma, a ní pẹ́ délé àti fẹ́ délé, ma.
Better.
Tí kò ní pa rere. Orí mi jọ̀wọ́ má jẹ́ ń gbáyé asán. Ohun rere gbogbo tẹ́gbẹ́ mi ṣe pẹ̀lú ìrọ̀rùn. Má má jẹ́ fìnira ṣe. Ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀ mi o.
Honestly, pé fóònù ẹ̀ ti kú. All signal has lost.
Ìdí rẹ̀ Àkọ́kọ́ gbọ́nà ojú bòrò ṣe gbọmọ lọ́wọ́ èkúrò.
What are we going to do?
Yé! Yé! Ìgbé. Ah! Yé mi o. Yé!
Irú ayé wo lèyí o? Irú ogun wo lèyí? Ìṣòro èyí pọ̀ ó,
Aunty, aunty,
pọ̀ ó, ẹ̀.
aunty, ṣé kò sí problem? Kò sí nǹkan. Jọ̀ọ́, ẹ má bínú o, ṣé rí ọlọ́dọ̀ wa ń bí báyìí. A máa make sure pé a wà alright pẹ̀lú àwọn lodgers wa. Ṣé you understand? So, uncle tẹjọ wọlé lẹ́ẹ̀kan kan.
Ó wà dáadáa.
Àwọn náà kò máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n confirm nǹkan. Hello sir. Ẹ jọ̀ọ́, àǹtí tí ẹ jọ wọlé lẹ́ẹ̀kan yẹn, wọ́n ń lọ pẹ̀lú ìbínú. So mo rò pé ṣé ìlẹ́ni kan máa lọ sir? Ẹ jọ̀ọ́ àǹtí, kí lorúkọ yín?
Bọ́lá Títọ́.
Ok, wọ́n ní Bọ́lá Tító. Alright. Ok, ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb yín, ṣe gbọ́. Alright. Àǹtí, ẹ lè máa lọ.
Àǹtí, ẹ jọ̀ọ́, ta lè bá sọ̀rọ̀ ǹsìn?
Ah, uncle tẹjọ wọlé, of course.
Ẹni oríta kó lóṣù ká o. Òṣùká, òṣùká, òṣùká. Òṣùká, òṣùká o. Ẹni lẹ́rù ló lóṣùká o, ẹni lẹ́rù ló lóṣùká. Káyé má sọ mí di dàkúdà o, káyé má pa kádàrá mi dà sáìdá. Ẹni oríta kó lóṣùká. Òṣùká kì í ṣaṣọ àwọ̀ ìyangàn, ọmọ aráyé ló sọ ọ́ dìdàkudà o, ó kúkú ló gbà rí kó tó dèrò àtọ̀. Ayé ló lò títí títí tí wọ́n sọ di rádaràda. Kò kúkú wù ú bẹ́ẹ̀, àmọ́ kò sóhun tó lè ṣe. Ayé ní.
Mo mọ̀ pé ìbàyìí ló máa wà. I'm sure everywhere káàkiri. Look at you.
Ìwọ wà ń tan bíbá ẹ̀, èmi wà nulẹ̀ mẹ́ẹ̀, mò ń gba èsì sára. Ṣé wípé ìyàtọ̀ wà láàrin mi àti ẹ̀? Ṣé o mọ̀ dájú wípé ẹrú gangan ni ẹ́? Ẹrú tí mo pè ẹ́ gangan, òun lorúkọ ẹ̀ ń jẹ́. If you don't know, Mr. Man, ṣé ní gbogbo nonsense tó ń pàfọ́ọ̀mù nínú ilé, gbogbo ẹ̀ pátápátá òun ni mò ń rí. Gbogbo òṣì tó ń ṣe nínú ilé, tó kẹ́ mo sì ti fún ẹ ní agbára ẹ, ó wá wò pé o lè máa gùn wá gàràgàrà nínú ilé yìí. Òun ṣe wà tẹ́ pé bàbá ẹ ló ní ilé yìí. Òun ṣe wà tẹ́ pé àwọn tó wà níbà ẹrú ẹ ni wọ́n, láì mọ̀ pé wọ́n gangan ni ẹrú. Lókè ṣorí èmi tó wò yìí, èmi ò gbádùn rárá o, mi ò gbádùn o, mo ti fi orí gbálẹ̀ rí. Má rò pé bí àǹtí mi ṣe máa ń dìde fún ẹ yẹn, àwọn náà rí di ọ. Èmi tó wọ̀ yìí, èmi smart pa. Tí bá rò pé orí ẹ yìí, àbó ti fi orí gbá nǹkan rí, èmi gangan fúnra mi, mo ti forí gbá block. Tó bá gbèrò wá fún mi, máa dá padà fún ẹ times five. Mo kàn ní kí wọ́n ọ̀nà ni. Stay away from me nínú ilé. Anything tó jẹ́ ìkí ẹ̀ tèmi níbí, sún sẹ́yìn fún mi. Bọ̀bọ̀, sún sẹ́yìn fún mi. Má bá mi try nonsense o.
Listen, kò ṣe pé mo touch ẹnìkan. Number one, kò sí ọlá ẹ tí mo rò mọ́ ẹ lára bí ò bá ṣe ọlá mọ́ mi. Ordinarily, mi ò ní máa lọ ní títì. Kẹ́rù mi má bà ẹ́ kó o tiẹ̀ sọ̀rọ̀ sí mi anyhow. Ó bí Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tí iṣu èwú ò bá yó ni, ṣé gbọ̀nà kú ẹ ò bá yàn lẹ́rù? Ṣé dúró mi lásán ò bá ẹ lẹ́rù ṣá?
Ta ni ẹ́?
Èmi Jasper.
Who are you? Who you be? I want to know. Hello, Mr. Man. Jasper or whatever kan pè ẹ́. Kò sí tó kàn mí pẹ̀lú yẹn.
Ah.
My own point is, stay away from me in this house. Stay away from me! The boy, má lọ gbogbo nọ́ọ̀sẹ̀ tó ṣe pẹ̀lú ẹ̀gbọ́n mi yẹn ló máa ṣe pẹ̀lú mi o. Èmi yàtọ̀ gedengbe o. The last time tí òun ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbá ojú ẹ̀, tí mo ń bá ẹ sọ pé kí ló ní mo máa lọ obìnrin tó fẹ́ tí láti gbá ojú mi, ká ní o gbìyànjú jẹ́ pé owó ẹ̀ lọ bà mí ni. Màá ní kí lè lanu kó gbé ẹ̀mí mi straight. Ọjọ́ ìlú mọ̀ pé wèrè wà ní orí mi. Yes!
Like I said, jẹ́ kí n agree, jẹ́ kí n assume pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Tó o bá tó try ẹ̀ next time, màá nà ẹ́ blue.
Wọn ò bí ẹ dá. Wọ́n ní pé wọn ò tí ì bí pọ́npọ́n bàbá ńlá kó bàbá ẹ̀ dá. Wàá nà èmi.
Bàtà yí ẹ̀ ò fẹ́ bàjẹ́ tí wọ́n fẹ́ wá ẹ̀ lójijì.
Ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀.
Wàá nà èmi. Ta ló bí ẹ? Ta ló fún ẹ ní àyà yẹn pé okay, you can beat me? Ta ló fún ẹ ní God pé o lè ṣe bó ṣe wù ẹ́ fún mi? Okay, oh, òun rẹ bí èèyàn àbí? Òun wò pé èèyàn ni ẹ́.
Wọn ò bí ẹ dá. Wọ́n ní pé wọn ò tí ì bí pọ́npọ́n bàbá ńlá kó bàbá ẹ̀ dá. Wàá nà èmi. Ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀. Ó jọ. Ta ló fún ẹ ní audacity láti dúró síwájú sọ fún mi pé o fẹ́ nà mí? God wo ló ní láti lè fèsì mi pé o fẹ́ nà èmi? Ha! Bọ̀bọ̀, má try ẹ̀. Má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ó ju ẹnu ẹ lọ. Nígbà tá yí ẹ ò fẹ́ bàjẹ́, tí wọ́n fẹ́ gbé ẹgbẹ́ bí ti ọ̀gẹ̀dẹ̀. Wàá nà èmi. Hello. Má mess pẹ̀lú mi o. Because if you mess with me, I will mess you up. Sorry. Gbogbo pé mo sì ń wú ẹ níran nínú ilé yìí. 3 months in. Tó bá tó time, gbogbo nǹkan tí mo mọ̀ ń pa ẹ pátápátá láti A to Z ni màá sọ fún ìyá mi. Mo dẹ̀ mọ̀ wípé tí n bá sọ fún un, ó máa lé ẹ dànù ni. Torí pé ẹranko ni ẹ́. O ò yẹ láàárín àwọn èèyàn gidi bíi tiwa báyìí.
And mo ń ro kinní kan, ẹ ṣe jẹ́ ká sọ fún mọ́mì. Wọ́n yéé ṣe test fún every month, kó máa ṣe ní ti 6 months, àbí kí lẹ feel?
Ẹ̀jọ̀ pé mummy máa gba ìdí àyẹn.
A máa sọ fún wọn.
Ẹ̀yin girls mi.
Welcome, mommy.
How are you? Kí ló ń ṣẹlẹ̀?
Fine.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe?
Nothing.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin girls mi, kí ló ń ṣẹlẹ̀?
Nothing, ma. We are fine.
Like seriously?
Yes, mom.
Ẹ̀rẹ̀ kí n gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ Debbie, ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́, ọjọ́ wo ló ti gbúròó ẹ̀?
Ah, mom, mo try number wọn láti jẹta. Ó ring, wọn pick ẹ̀. Mo wá wò pé ṣé wọ́n ń bínú sí mi ni. Mo wá lọ gba phone gate man. Mo tún fi pè wọ́n, same thing. But mo try ẹ̀ láàárọ̀, switch off ló ń sọ.
Dúró o, ó rìn kò pick ẹ̀, ṣó check online?
Wọn ò sí online.
Kò sí ní online.
Mo tún ti try.
Kíkẹ́, ó máa mọ̀ ẹ̀gbọ́n ẹ̀ torí kíkẹ́ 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 ń bo ló wà.
Mummy is unsure of him. Fóònù mi dẹ̀ ti bàjẹ́, mi bá ti pe nọ́mbà wọn.
No wahala. I know what is going on. I know what to do. Yeah.
But mom, ọjọ́ tí màá rí wọn last, wọ́n rush tó fi bọ́ síta nígbà pé wọ́n ní appointment. But ọjọ́ yẹn náà la rí wọn last. Èmi náà try nọ́mbà wọn.
Since 3 days ago.
Mo try ẹ̀ lẹ́nu, kò lọ.
Kò sí wàhálà.
Mom, ṣé kìí ṣe pé ẹ ti ní káwọn náà lọ mú ìyàwó wá?
Will you get out of my face? Ẹ wá bí gbà jáde, ẹ bí gbà. Àpérò yìí náà ni ẹ wá bí gbà. Ó kúrò nínú ilé mi láti jẹta.
Ọ̀rẹ́ mi,
Báwo lẹ everything?
àdúpẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó ń ṣàlàyé fún mi yìí, ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí o.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi.
Iṣó rẹ̀ kò sì pọ́nlá, iyọ̀ rẹ̀ kò ṣeé tú dànù.
Bẹ́ẹ̀ ni nà.
Orin wo la fẹ́ kọ sí gbẹ̀du báyìí?
Kò yé mi, ọ̀rẹ́ mi, torí ẹ̀ náà mo ṣe tọ̀ ẹ́ wá. Kò tí ẹ̀ yé mi rárá ní ó ti sú mi. I am tired. Ti sú mi pátápátá.
But ọ̀rẹ́, tó bá mind, ó ní bàbá kan ní Adó Èkìtì, bàbá yẹn gbóná gan.
Ẹ́ẹ̀, ṣé ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀ ni, bàbá yẹn lóògùn, àwọn èèyàn mọ̀ káàkiri. Òun kan Adó Èkìtì kan ni, Ẹgbẹ̀jì ni wọ́n ń pè.
Ẹ́ẹ̀,
Wọ́n mọ̀ káàkiri gbogbo ìgbèríko Adó Èkìtì yẹn. Tá a bá dé bẹ̀, mo mọ̀ dájú wípé solution máa wà sí gbogbo nǹkan yìí.
ọ̀rẹ́ mi, máa lò. Ah, I am very very sure I will go.
Are you sure? Oh, mind?
Mo mind, I don't mind, please, I will go.
Okay, yeah, ọ̀la ń gbà yẹn, a máa lọ.
Máa lọ.
Bọ́lá, time up.
Ẹ́
Now let's go.
kí ló dé ṣáà rí pé mo lálejò náà?
Ó mọ̀ pé mi ò like láti máa sọ̀rọ̀ púpọ̀ tóòrùn bá mú.
Mo sì lálejò, èmi àtọ̀rẹ́ mi sọ̀rọ̀ lọ́wọ́.
Let's go.
Ah ah.
Dìde.
Ṣàánú mi, ṣàánú mi o. Ìṣòro tó ń gbomi jẹ́ lójú mi, bàbá wá ṣe fún mi. Wá mẹ́gàn ayé bí kúrò, wá mẹ́gàn mi kúrò bàbá. Ìwọ nìkan ni mo gbójúlé.
Ọ̀rẹ́ mi.
Hello Tọ́pẹ́.
Hello ọ̀rẹ́ mi. Báwo ni?
Mo wà. Ibi tó ní ká lọ yìí, ṣé ọ̀sẹ̀ kan yẹn ò ti ní pẹ́ jù báyìí? Ó ṣe jẹ́ ká lọ lénìí.
Kí ló ṣẹlẹ̀? Hope you are fine.
Tọ́pẹ́, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká lọ lénìí, mo ò lè dúró mọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Okay, kò sí wàhálà. Anything for you, ọ̀rẹ́ mi. No worry. Yeah. Ọ̀rẹ́ mi, dúró ná, èèyàn kan kanlẹ̀kùn. Màá pè é padà. Ta ni ẹ́?
Tọ́pẹ́. Tọ́pẹ́. Ló wà báyìí ṣe bá ṣe sọ̀rọ̀ tó ń sìn mí. Tọ́pẹ́. Tọ́pẹ́. Èyí. Àbó ti sùn Fóònù ẹ̀ kú lẹ́ẹ̀ka ṣe sọ̀rọ̀ tó ń sìn. Tọ́pẹ́. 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 Yeah! Yeah, Tọ́pẹ́! Yeah! Tọ́pẹ́! Ah! Ayé mi o! Yeah! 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 Yeah, mo bẹ́. Yeah, Tọ́pẹ́! Yeah, ayé mi o! Yeah, Tọ́pẹ́! Ah, ayé mi o!
Ta ló sọ pé kò sáyé? Ayé wa o, ayé wa o, ayé wa o, ènìyàn lè. Mo ráyè mo sábà yé, mojú bá ayé yìí, ẹ̀rù ayé bá mi o, ó bá mi o. Ènìyàn lè, ènìyàn lè, ènìyàn burú.
Safe journey ma.
Irú ayé wo lèyí o?
Ẹ̀yin wọ́n sọ̀rọ̀ díẹ̀. Ọ̀hún ẹ bá rọ̀hún.
Irú ogun wo lèyí?
Ẹ kò tán. Ẹ kò tán. Ó dàgbà bọ̀ o. Ẹ nìkan lè yan o.
Ìṣòro yìí pọ̀ ó,
Ó dàgbà bọ̀.
pọ̀ ó, ẹ̀. Ayé máa le o, ayé níkà o. Ayé, ayé o, ayé. Ayé oníwà ìkà tí ayé lẹ́kún. Ayé mà ló ṣaṣọ àrọ́ dèrò àkìtàn o. Ayé àlòkùnlá ló pàtì o. Ẹlẹ́dàá mi jọ̀ọ́
Sìstá mi, mo ń ṣí náà ni o.
gbà mí lọ́wọ́ ayé.
Ẹ pẹ̀lẹ́, ṣé wàá òkè?
Orí mi jọ̀wọ́, orí mi jọ̀wọ́.
Bóyá ẹ dìde, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ sùúrù, ẹ ní sùúrù. Àti kúrò nílé already. Ibi tá a wà kò sẹ́ni tó lè rí wa. Àmọ́ ṣé mo pé ibi tá à ń lọ sí, èmi ò ní lè tẹ̀lé yín lọ. Ẹ̀yin nìkan ẹ máa lọ síbẹ̀. Ṣẹ̀gbọ́n, èmi máa ní láti padà sílé kí wọ́n bá fura sáwà méjèèjì. Ibi tẹ́ ń lọ, ẹ̀mí ṣe pé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe, ẹ ṣe ń bẹ̀ o. Ẹ má kánjú, ẹ má wọrí, mi á kọ́ bá yín lọ́dọ̀ mọ́ mi. Ṣé ti gbọ́ mi? Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Ẹ máa lọ, máa lọ, máa lọ. Ẹ máa lọ. Sísá mi, máa báyìí kẹgbẹ́ máa lọ straight sẹ́ ẹ̀. Ah, máa lọ. Mo fọlọ́run sìn ín. Ṣẹ̀gbọ́n, kẹ́ take care. Ẹ wà careful o.
Omi jẹ́ lójú mi bàbá wá ṣe fún mi.
Ṣẹ̀gbọ́n, tó bá dé junction máa rí báyìí tó máa gbé yín dé títí tó ti máa wọ mọ́tò. All right.
Wá mẹ́gàn ayé mi kúrò, wá mẹ́gàn mi kúrò bàbá. Ìwọ nìkan ni mo gbójúlé. Ìwọ nìkan ló pọ̀ tí mo fẹ̀yìntì. Ẹ̀gàn táyé fi ń pè mí Èdùmàrè wá bá mi parẹ́ o. Wá pẹ̀gàn ayé mi rẹ́, wá ṣẹ̀gàn ayé mi dògo. Ìṣòro tó ń dùn mí lọ́kàn tí mi ò lè bẹ́nikẹ́ni sọ. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, wá bá mi ṣe.
Okay, dúró báyìí.
Okay.
Kí ló ń ṣẹlẹ̀? In the last 10 minutes,
Yeah.
GPRS jẹ́ kó yé mi pé ó wà ní environment yìí. Kò sí níbí báyìí.
Like 10 minutes ago.
Yes.
Kí ló wá lè máa ṣẹlẹ̀?
Oh my God. Ó ti disconnect.
Ah, how come?
Ṣé o mọ nǹkan tó ń yà mí lẹ́nu?
Mm-hmm.
Ah, Last 10 minutes jẹ́ kó yé mi pé environment ló wà. Adébí, ibi tá a dẹ̀ kọ́kọ́ dúró sí yẹn, ibi tí mo mọ̀ kó máa ń wà nìyẹn. Adébẹ̀ àbá ń bẹ̀. Ẹ́ ó ti connect.
Wow. Okay. Ibi la lè wá ti get ẹ báyìí.
Ó lélẹ́yìí, ó jẹ́ kó yé mi pé ó wà ní motor park.
Okay.
Motor park wo ló wà ní environ yẹn?
Yeah. Ìkan wà ní ìsàlẹ̀ ọjà yẹn.
Okay, now let's go there.
Okay.
Ibẹ̀ yẹn ló wà ń sìn.
Okay.
Ṣàánú mi, ṣàánú mi o.
Ẹ káàsán àǹtí.
Ẹ káàsán mà.
Yes ma. Ẹ jọ̀ọ́, ṣé Adó Èkìtì la wà yìí?
Ah ah, gbogbo àyíká yìí Adó Èkìtì ni gbogbo bíbà.
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, mò ń béèrè bàbá kan, Ẹgbẹ̀jì lórúkọ wọn.
Bàbá Ẹgbẹ̀jì? Ah, èrè ńlá lẹ bèrè wọn. Lóòótọ́ ni gbogbo bíbà yìí Adó Èkìtì ni. Ṣùgbọ́n ẹ̀ tí ì dé ọ̀dọ̀ bàbá Ẹgbẹ̀jì gangan o. Ẹ wàá gbọ́kadà ń sìn. Ẹ lẹ́ ń lọ sábúlé kúlú sọ. Bẹ́ẹ̀ bá ti débẹ̀ bọ́jọ́ méje lẹ bá mú dání báyìí, yóò mú dẹnu ọ̀nà bàbá Ẹgbẹ̀jì. Tó ti yá, kò tọ́pẹ́ mà, kò tọ́pẹ́ o. Yes ma, yes ma.
Kòlòpọ̀ tí mo fẹ̀yìntì.
Awo ire, awo Àjíkẹ́, awo àjíkì, igbákejì Olódùmarè, arínúróde, olùmọ̀ràn ọkàn.
Bọ́lá ti tó.
Bàbá, báwo lẹ ṣe mórúkọ mi?
Kúrìn, ó máa ṣe o. Ẹ̀rọ ọmọ aráyé, wọ́n ṣe ń dáná jóra wọn, wọ́n á fi tọ́ dúdú sínú, wọ́n á sì máa tú funfun síta. Wọ́n má jẹ́ kí n tàn ọ́. Gbogbo ìṣòro tó o ní, gbogbo ìlàkàkà rẹ, orísun rẹ ló wà nídìí ẹ̀. Ìyá rẹ gangan ló ń ṣe ọ́.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Òṣùká.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Òṣùká.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Ó fòṣùká kún ni o, yóò dà fún yín.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ẹ mo pé lọ́lá. Ó dùn gan-an o. Mọ̀ràn ìmọ̀ràn yìí sì ló fi dùn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ ìbálẹ̀ rẹ̀ la lò fún ẹ. Ẹnìkan kò sì gbọdọ̀ jábàálẹ̀ yìí. Tí ẹnìkankan bá jábàálẹ̀ nídìí ẹ̀, ọjọ́ náà ló bẹ̀rẹ̀ sí tòṣì.
Bẹ́ẹ̀ni.
Ogún àbò gbà. Ajé ni fújà. Ifá tó dá fún Mopélọ́lá ló dá fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ la fi ṣe ètùtù ọ̀la ẹ. Kó má jẹ́ wípé o ò gbọ́ kókókó là ń rán fún adití. Ẹnìkan kò gbọdọ̀ bọ́mọ yẹn sùn. Ẹnìkan kò sì gbọdọ̀ jábàálẹ̀ ọmọ ẹ. Ìjọ tó bá ti jábàálẹ̀ ọmọ ẹ, ó tán fún ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Àṣẹ́gun.
Òṣùká.
Ẹni orí bá ń ta kó fòṣùká kún.
Ah, bàbá. Bàbá, báwo lẹ̀yin ṣe mọ̀?
Má jẹ́ ń tàn án. Ìrìn pọ̀ lẹ́sẹ̀ rẹ tó rìn.
Bàbá, ìyá tó bí mi lọ́mọ.
Ìyá tó bí ọ ni. Bọ́lá ti tó, àgbà nìyá rẹ. Nínú ẹgbẹ́ awo tí ìyá rẹ sì wà, Ìyá rẹ ti fi ẹ́ dájọ́ síbẹ̀.
Yé mi o bàbá, àmọ́ bàbá, báwo lẹ ṣe mọ̀?
Kí àwa yìí ò mọ̀. Kó o tó débí mo ti mọ̀ pé ò ń bọ̀. Nígbà tó débí mo mọ ohun tó ń bẹ lọ́kàn rẹ. Gbogbo ohun tó bá mọ̀ ni kó o mọ̀. Gbogbo ohun tó bá mọ̀ ó mọ̀. Ohun tó bá sì mọ̀, Elédùà ló fún ọ ní oore ọ̀fẹ́ àti mọ̀. Ó ti wá mọ orísun ìṣòro rẹ. Ó ti mẹni tó ń ṣe ọ́. Ó ti mẹni tó dáná fún ẹ tó ní kó máa jó lórí omi gbóná.
Bàbá, kí ni mo wá lè ṣe báyìí?
Ọ̀rẹ́ àti dúró. Ó wà gbogbo ọ̀nà tó tọ́ tó fi rí wípé ọkùnrin gorí rẹ. Níjọ́ tí ọkùnrin bá dàbáyé rẹ, níjọ́ náà ya bùṣebùṣe, gbogbo ẹrù rẹ tó wúwo yóò sì fúyẹ́. Àrídájú wà wípé níjọ́ tí ọkùnrin bá gorí rẹ, ibi á padà sórí oníbi, àṣàsí á padà sórí ayásàsí, ẹrù táwọn ọ̀tá rẹ dì wọ́n á sì forí ara wọn gbé. Ohun tó wá mọ̀, kí tinú máa gbé tinú, kí tìta máa gbé tìta. Ẹ̀mí ẹgbẹ̀jì mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà tó bá mọ̀ ní kò tọ̀, gbogbo ìgbésẹ̀ tó bá máa gbé tọkùnrin máa fi gorí ẹ ní kò gbé, òun dẹ̀ ní kò tọ̀. Bó o ṣe wá ń lọ yìí, o ò gbọ́dọ̀ wẹ̀yìn. Àbẹ́ ẹ̀rọ ọmọ ènìyàn, ìyá á máa ṣekú pọ̀ ọmọ rẹ̀, ọmọ á máa ṣekú pàyà rẹ̀. Ohun tó ń pè láyé nìyẹn. Ayé pégbà, kò sì sẹ́ni tó lè rí di ayé. Ayé ò ní mú mi, ayé ò ní mú yín. Ẹ̀yin òòṣà mi, mo fẹ́ jẹ́ kí ẹ fọhùn. Kí ni ohun tí ẹ rí nípa arábìnrin yẹn?
Awo ire, ṣebí tó bá ti wí, ṣebí lolódùmarè lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ sì ti gùn.
Àwọ̀ ire tó bá ti lè tẹ̀lé mọ̀ràn yín, àbùṣe bá bùṣe.
Olúwa mi Ẹgbẹ̀jì, mẹbẹ́lẹ́dà ló lè gbà lọ́wọ́ àwọn amòòkùnsìkà, kọ́lọ́run ó gbani lọ́wọ́ àwọn amọ́niṣe ni.
Wá ṣẹ́gun fún mi, ìwọ nìkan lọ̀rọ̀ mi yé.
Ṣé abiyamọ lẹ́yìn yìí ṣá? Ọ̀dájú abiyamọ ni yín o. Ẹ̀dẹ̀ torí ti ọrọ̀ ayé, torí ti òkìkí, torí ti owó, torí ti ọlá. Ẹ̀dẹ̀ lu nǹkan ìbálẹ̀ mi láti kékeré mi. Ẹ màmí, ìkà níyìn o màmí. Gbogbo ohun tí ẹ rò kó pamọ́ kedere ní lọ́wọ́ mi. Bọ́lá ò lè pè. Àlàyé ò lè fẹ́ ṣe màmí. Ẹ má pè mí lọ́mọ yín mọ́, ẹ má pè mí lọ́mọ yín mọ́. Ní ìṣọmọ yín o. Màmí, ẹ gbọ́ mi, mo fẹ́ sọ fún yín, ṣé rí gbogbo ń ta sí tí lè fi jó gbogbo àgbáyé báyìí ló máa bá a gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ìwọ nìkan lọ̀rọ̀ mi yé, ìwọ nìkan lọ̀rọ̀ mi yé.
Jasper, are you with me? Mo fẹ́ kẹ́ lo code 7 fún Bọ́lá Títọ́.
Code 7?
Yes, code 7.
Code 7?
Mommy, yes, code 7. 7.
But ma, ọmọ yìí ni ma.
Yes, ṣé o ló máa ṣe sọ fún mi pọ́ ọmọ mi ni? Lo code 7. But before that, tell her how much I love her.
All right, boss.
Code 7.
Gbèjà mi jà.
Code 7.
Ogun tó ń dùn mí lọ́kàn tí mi ò lè bẹ́nikẹ́ni sọ.
All right.
Wá ṣe é, wá ṣe é, wá ṣe é.
Wá ṣẹ́gun fún mi, ìwọ nìkan lọ̀rọ̀ mi yé, ìwọ nìkan lọ̀rọ̀ mi yé. Wá ṣẹ́gun fún mi. Ṣàánú mi, ṣàánú mi o, máa sún mi o. Ìṣòro tó ń gbomi jẹ́ lójú mi.
Mom. Mom! Mo fẹ́ bèèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ code 7?
Wá mẹ́gan ayé bí kúrò.
Oh, ọ̀rọ̀ mi ò lé sí àmì. Ìtúrọ̀ ẹ̀gan lè ṣe fẹ́ dá mi lóhùn. Ẹ wo bí, èmi mọ̀ nǹkan tó ń jẹ́ code 7 dáadáa o. Gbogbo nǹkan tó yẹ àti àwọn boys bẹ̀rẹ̀ jọ sọ pátápátá, òun ni mo fi àtàrà ẹ. Ẹ wo, nǹkan kò gbọdọ̀ ṣe sister mi o. Mo tí nǹkan kò gbọdọ̀ ṣe sister mi. Ẹ̀yin tó bá wọn boys kọ́ lọ lo code 7 fún ẹ̀gbọ́n mi. Àbí tí nǹkan bá ṣe sister mi, ah, ẹ regret.
Pẹ̀gàn ayé mi rẹ̀, ṣẹ̀gàn ayé mi
Kí ni mo tẹ̀?
Mọ̀ sí, tí nǹkan bá ṣe àǹtí mi, I repeat, tí anything bá ṣe sister mi,
Ìṣòro tó tí mi ò lè bẹ́nikẹ́ni sọ.
nítorí màá kéde yín sí gbogbo ayé, màá jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tẹ́ ẹ̀ tẹ̀sílẹ̀ fi jọ́. You're a wicked woman. Ìkà ni yín, ẹ̀ ń ṣàbíamọ gidi. Màá ṣọ́.
Ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀ mi o, ìbálẹ̀. Ta ló wà nídìí ilá tó fi kún? Ta ló wà nídìí oró tó fi ké? Ta ló ṣaṣọ àrán dàkísà o? Torí àkísà kò mọ̀ mú rí
Ẹ káàsán bro.
Ṣé ìpẹ́ fẹ́ tọrọ owó mi ní pa tí mo lè fún yí o? Owó ọ̀kadà mi gan ò tí ì pé o.
Mi ò tọrọ owó sà.
Kílẹ̀ fẹ́, kílẹ̀ wá fẹ́, kílẹ̀ fẹ́? Ẹ jọ ibi tí mo lọ jìn ìgbọ́lẹ̀, kílẹ̀ fẹ́?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè tọrọ nǹkan kan lọ́wọ́ yín?
Tí màá ti ṣòwò.
Kò kí ń ṣòwò, mi tọrọ owó.
Kí ni kílẹ̀ fẹ́?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé lè disvirgin mi?
Disvirgin àbí kílẹ̀ pé?
Ẹ mo fẹ́ kẹ́ jábàálẹ̀ mi o.
Jábàálẹ̀ yín? Ṣé mo kàn tẹ́ ẹ̀ sọ sá?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ṣé ìpẹ́ jígbó mu? Ṣé mo kàn tẹ́ ẹ̀ sọ ràn yín lọ́wọ́ fún kíni? Wọ́n ní ká lọ mú mi wá kí wọ́n fún mi ṣògo wá àbí ẹ máa gbọ́ yà ṣá. Ẹ máa wo, ẹ wo grandma tó ní kí wá disvirgin, ẹ wo dìgbò èrè bí aṣọ ìbora. Ṣé kò rẹ̀ yín ṣá? Ẹ wá fún mi ṣògo owó.
Kò ṣe fi dáná. Kí wá lè rè ọmọ ènìyàn tó wálé ayé tí kò ní pa rere. Orí mi jọ̀wọ́ má jẹ́ ń gbáyé asán. Ohun rere gbogbo tẹ́gbẹ́ mi ṣe pẹ̀lú ìrọ̀rùn, má má jẹ́ fìnira ṣe. Ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀ mi o, ìbálẹ̀.
Màdàmú, kí ṣẹlẹ̀, kí ṣẹlẹ̀?
Lábíbí, mo fẹ́ kó tẹ̀lé mi lọ sókè ni.
Kí n tẹ̀lé yín lókè? Láti lọ ṣe kí ni?
Mo fẹ́ kó bá mi jábàálẹ̀ mi ni.
Ẹ ṣé ẹ ti jábàálẹ̀ bẹ́ẹ̀ ṣe wà?
Jábàálẹ̀.
Ẹ jábàálẹ̀. Bẹ́ẹ̀ ṣe gùn tó yìí. Ah, òun burúkú dìgbò, èmi kọ́ lè máa já. Ẹ máa wá client mi lọ ni.
Àwọn bíbí jọ, máa fún ẹ lówó. Jọ, nítorí Ọlọ́run.
Ẹ máa fún mi lówó.
Ẹ máa fún ẹ lówó.
Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí, wọ́n ti jago lóyún?
Rárá.
Ó sì sí ilé pa. Kí wá lọ lù.
Bẹ́ẹ̀.
Ẹ̀dú, ẹ̀dú, ẹ farabalẹ̀.
Irọ́.
Ẹ̀dú, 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 ẹ fara ẹ ṣé ní bẹ́ẹ̀ ṣe wù mí gan.
Má lọ.
Kò sáyé o. Space ò sí o.
Jọ.
Tí bá jágo lóyún tán, máa tún lù.
Jọ. Ayé mi o.
Ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀ mi o, ìbálẹ̀. My virginity.
Tí àwọn tó ń ṣẹlẹ̀ báyìí, ṣorí lè wà, mi ò lọ mọ́ o. Ibi tí màá forí ara mi pamọ́ sí, òun ni mò ń wá báyìí.
Kí ló dé?
Kí ló dé?
Mommy love ẹ now.
Mommy love me.
Yeah.
Ọ̀rẹ́ mi, ìyá tó bí mi lọ. Kàn ṣòro nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, ó wá tún ní ìpadà lọ sílé yẹn. Èmi ò lọ mọ́ o. Mi ò lọ mọ́, mi ò lọ mọ́. Ó rà bí amọ̀ o. Ó rà bí amọ̀ o, láfẹ́ gbogbo àbí amọ̀ o. Èmi ò lọ sílé yẹn mọ́.
Ibi tí màá fi orí ara mi pamọ́ sí báyìí, ó ní mò ń wá.
Ẹ sọ díẹ̀. Tító. Wo eyín tájá fi ń gbọ́ ọmọ ìṣeré náà ló fi ń ké jẹ o.
Torí Ọlọ́run má pa mí jọ, má Àrùn kò sódò ọwọ́ ọmọ sùkúl ni wọ́n jọ.
Tó bá ṣe é ní àrùn.
Jọ jọ jọ. Jasper, kí ló tó pa wọ́n? Ẹ Jasper.
À ń torí ọ̀jà jà, ọ̀jà níta ló ń jà lẹ́ǹkùlé òun. Ṣọ́ra àwọn torí tó bá ń gbọ́ clean sweep squad, àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Mọ́mí ẹ̀ tèmi ń ṣiṣẹ́ fún làwọn náà ń ṣiṣẹ́ fún. Bó ṣe ń bọ̀ yẹn, wọ́n fẹ́ wá pa ìwà àtọ̀rẹ́ yìí. Gbogbo àwọn tó rí tó máa ń pa yẹn, tó jẹ́ pé kó tó débẹ̀ ò ní bá wọn mọ́. Àwọn tó wà behind the glory.
Oh my God. Oh my God. Jasper, ìkànnì ẹ o. A jẹ́ pé ìwọ náà betrayer ni ọ, Jasper. Ah, ayé mi o, ọ̀rẹ́ mi. Ṣé ìwọ náà ṣe.
Sori, kò sí nǹkan kan táwọn méjèèjì yẹn ṣe tàbí tí gbogbo squad wọn ṣe tí mi ò mọ̀ pa ẹ̀. Àjọ ń ṣe ni mọ́mí ẹ̀ làdẹ̀ ń ṣiṣẹ́ fún. Bó ṣe ń bọ̀ yẹn, wọ́n fẹ́ wá pa ìwà àtọ̀rẹ́ ẹ̀ dá.
Yeah.
Jasper, kí ló dé tó fi pa wọ́n náà? Ah, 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 Jasper, kí ló ń ṣe fún ẹ náà? Eh? Calm down. Calm down now.
Mo bẹ́ẹ̀ ṣeré ni.
Wọ́n bá mi ṣeré eré yẹn mọ́, ó ti wà too expensive. Ah, but kí ló dé tó fi pa wọ́n náà?
Between you and I, iṣẹ́ tá à ń ṣe, tó bá jẹ́ ká máa parọ́ fúnra wa, kò sí nǹkan kan láyé yìí tó ní ìbẹ̀rẹ̀ tí ò ń lópin. Enough is enough. Iṣẹ́ tá à ń ṣe yìí ò dáa àdé. Now listen, we've made a lot of money tó tó fún ọmọlúàbí láti bẹ̀rẹ̀ new life. I'm speaking to you as a senior colleague. Woman tá à ń ṣiṣẹ́ fún yìí, she's wicked and dangerous. Tó bá lè wò sùnsùn tó ní ká lo code 7, àkọ́bí ọmọ ẹ̀ tó bá ní ká lo code 7 fún, sọ fún mi, tèmi àti ẹ bá fọkọ̀ tá a bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tèmi àti ẹ bá ṣe mistake, kò ní hesitate láti eliminate wa. Kí ló wá dé before kóhun tó ronú bẹ́ẹ̀ yẹn? Why can't we think faster and smarter?
You're making point. You're making a point. Okay, so what next? Bye.
Good. Give me your phone.
Okay.
GPS disconnected.
Okay. Títí ẹ̀ ń kọ́.
You're right. Give me your phone. Remove the code or whatever you put on it. Do you know what that is?
No, no.
Before now, gbogbo ibi tó bá ń lọ, gbogbo nǹkan tó bá ń ṣe ní àsìkò kásìkò tó wù kó jẹ́, gbogbo ẹ̀ ní mọ́mí ẹ mọ̀. Gbogbo ìgbà tí fóònù ẹ bá ti wà well charged tó dẹ̀ wà lọ́wọ́ ẹ, kò sí nǹkan kan tí mọ́mí ẹ ò mọ̀. But now, Congratulations. You are now free.
Oh my God.
You're now a free girl.
Congratulations. Ọkùnrin ọkùnrin ọ̀rẹ́ mi, mo bá ẹ yọ̀.
Now listen. Ó níbi tèmi àti ẹjọ́ máa dé sí.
Mi ò lọ sí anywhere because I did not trust anybody. I don't trust anybody again. I want to stay with my friend.
Listen to me. Listen to me and listen good. Ibi by the last location ẹ kí n tó disconnect GPS ẹ. Let me tell you, mọ́mí ẹ mọ̀ pé o wà ń bí. Wọ́n mọ ìwọ àtẹ́ntẹ́ jọ wà. Wo ìgbà tó free òun ni ìgbà tí mo disconnect GPS yẹn. And listen to me, tó bá pẹ́ ń bí, ṣọ́ra àwọn tó wá yẹn, wọ́n lè rán àwọn squad mi. Now let's go.
Ẹ má ẹ wọ ẹ wọ ẹ má lọ, ẹ wọ, ẹ má lọ, ẹ wọ àwọn tó wà lẹ́ẹ̀mí mọ́ rí.
Madam, go inside. Don't worry.
My virginity.
Now let's go.
My virginity. This life is mystery.
Boss, Jasper is a traitor.
Yeah? Really?
Gbogbo àṣírí yín pátápátá ló ti tú fún Bọ́lá ti tó.
Wow.
In fact, ó tún wá lo code 7 fáwọn cleaners méjèèjì.
Code 7?
Yes, ma.
Wow, code 7.
Yes, ma.
Okay, don't worry, don't worry. Alátiṣe mi ló máa mà ti ṣe ara mi.
Okay, ma.
Ah, Jasper.
My virginity. My virginity. This life is mystery.
Jasper.
Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀.
Bí òrìṣà rìgìyàn bó ṣe sọ gẹ́lẹ́ nìyẹn. Kí ni ká ti gbọ́ wípé ìyá tó bí mi lọ́mọ ó fi virginity mi ó fi ṣàjẹ́. Jasper, can you help me?
How?
My virginity.
My virginity. My virginity. This life is mystery. Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀ àfọlọ́run ọba. Kò sẹ́ni tá lè finú wé bí kò ṣe lè dá. Igi tààrò pé àfẹ̀yìntì. Nígbà mìíràn lè jẹ́ igi ẹlẹ́gùn. Kò sẹ́ni tá lè finú wé bí kò ṣe lè dá.
I'm sorry.
Igi tí a rò pé àfẹ̀yìntì. Ó lè jẹ́ igi ẹlẹ́gùn.
Kíkẹ́.
Sister mi, imagine.
Wo.
Dókítà yẹn, mo mọ̀ wípé láyé ẹ̀ kò ní padà wá mọ́. Kò ní ever padà wá mọ́, á lóun fẹ́ wá ṣe test.
I'm stupid.
In fact, dókítà yẹn, I'm very sure pé nílé ayé ẹ̀ kò ní wá mọ́.
Sister mi, imagine.
Ó ti pọ̀ jù náà every time.
Debbie, ẹ dúró. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé iná? Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé iná mò ń béèrè lọ́wọ́ yín?
Kò sí nǹkan kan mọ́ mi.
Mo pàdé dókítà ń ta lẹ́ẹ̀kan. Nígbà tí mo fẹ́ wọlé, ó sọ fún mi pé ẹ aláwọ̀ òun pé kóun ṣẹ́ẹ̀kì yín àbí? Ẹ aláwọ̀ dókítà kò ṣẹ́ẹ̀kì yín àbí?
Ẹ wo mọ́mì, a ṣe test mọ́.
Yes.
A ṣe test mọ́ mọ́mì.
We are tired.
A ti dàgbà. A ti dàgbà mọ́mì.
Ẹ gbà mí o.
Ẹ wo mọ́mì, ó ti sú wa.
We are frustrated. It's getting tiring. Yes.
Yes, mommy. It's getting tired. You are frustrated.
Yes, ma.
Bravo. You are tired. You are tired. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tí ẹ bá ní oyún òṣì kankan nínú ilé mi, àbí ẹ lọ gbóyún òṣì kankan wá bá mi nínú ilé. Ẹ mọ̀ ìyá tẹ ní o. Ẹ mọ̀ ìyá tẹ ní o. Ẹ mọ̀ ìyá tẹ ní. Ó ń padà bọ̀ o. Ẹ là sílẹ̀ fún báyìí tó bá ti dé ni. Kó yẹ̀ yín wò dáadáa fínífíní. Tí ò bá yẹ̀ yín wò, ẹ jẹ́ ẹrin iṣu ṣe bẹ́ẹ̀ mẹ́tẹ́ ní.
Mọ́mí.
Next time tí dókítà yẹn bá máa tún. This is the life word.
Wo tí dókítà yẹn bá tún padà wá,
A máa fojú ẹ̀ gún yẹn.
Orí ẹ̀ ló kọ́ tó padà.
Wọ́n máa ṣe báyìí.
Ẹni lẹ́rù ló lóṣù ká o, ẹni lẹ́rù ló lóṣù ká. Káyé má sọ mí di dàkúdà o, káyé má pa kádàrá mi dà sáìdá. Ẹni orí ta kó lóṣù ká. Òṣùká kì í ṣaṣọ àwọ̀ ìyangàn, ọmọ aráyé ló sọ ọ́ dìdàkudà o, ó kúkú ló gbà rí kó tó dèrò àtọ̀. Ayé ló lò títí títí tí wọ́n sọ di rádaràda. Kò kúkú wú bẹ́ẹ̀ àmọ́ kò sóhun tó lè ṣe. Ayé nísọ nídòlórí burúkú.
Jasper, kí ló wá ṣe ń bẹ̀?
You need to trust me.
Okay.
I have a surprise for you.
All right.
Bọ́lá ti tó, calm down, calm down. Má sá lọ.
Okay,
Mi ò ṣòkò. Ṣé bẹ́ẹ̀ mi lélẹ̀? Tiẹ̀ súnmọ́ bíbá yìí. Relax.
Ṣókun.
Mi ò ṣòkò.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti èmi ni mo ti ń tọ́jú ẹ̀ látọjọ́ ẹ̀. If not by now, àti kú ti pẹ́.
Jasper, ẹni tí mo rí ń jọ yẹn, tí mo rí lóde ẹjọ́ ẹ kò yẹ kó jálàyé mọ́.
You see, fún ìyẹn, tá a bá débi tó wà silver, àmọ́ máa sọ.
Okay.
Guys, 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 I need láti kúrò níta wa now.
Really? My God.
Guys, guys.
My virginity, my virginity, this life is mystery. Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀ àfọlọ́run ọba. Kò sẹ́ni tá lè finú wé bí kò ṣe lè dá. Igi ta rò pé àfẹ̀yìntì nígbà mìíràn lè jẹ́ igi ẹlẹ́gùn. Kò sẹ́ni tó lè finú wé bí kò ṣe lè dá. Igi tí a rò pé àfẹ̀yìntì ó lè jẹ́ igi ẹlẹ́gùn. Ẹni à ń fọ̀rọ̀ lọ nígbà mìíràn ó lè já lárò ká ẹ̀dá, torí kòkòrò tó ń jẹ fún ara ẹ̀fọ́ lọ́wọ́.
What is it?
Please, go back to upstairs.
Ìbálẹ̀, ìbálẹ̀, ìbálẹ̀ mi o, ìbálẹ̀. Ta ló wà nídìí ilá tó fi kọ́? Ta ló wà nídìí? My virginity, my virginity.
Hello, ma.
This life is mystery.
Ma.
Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀.
Yes, èmi náà ni. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ mọ̀ pé látijọ́ ẹ̀ mo máa ń wà lóyà sí 100%. Àgbọ̀nrín èsì olè ń jẹ lọ́bẹ̀ o. Yes. Jasper tẹ mọ̀ tẹ́lẹ̀ òun kọ́ lélẹ̀. Ma, enough is enough. Yes, mo mọ̀ pọ́mọ yín ni. But tẹ́ ẹ bá lè ní ká pa ọmọ yín, àwa tá à ń ṣiṣẹ́ fún yín gan-an, ẹ̀mí wa ò dé. Ṣe fẹ́ gbọ́? I personally, I'm done. I'm no more interested. Yes, bẹ́ẹ̀ mi ò lè pa.
Gbogbo èyí tá a ti ṣe, à ń tọrọ kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ jì wá. I'm done. Yes, I'm done. Tẹ́ bá ní kí n gbé fóònù fún, máa gbé fóònù. Ẹ máa gbé fóònù fún, but on the condition pé kẹ́yìn gangan mọ̀ pé kápá yẹn mi ò ṣe.
Hello ma. Mom, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ gan-an ni fún gbogbo tẹ́ ti ṣe fún mi. Mo kàn fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé ẹ ń ṣe ìyá mi mọ́. Ṣé ti gbọ́? Ẹ ń ṣe ìyá mi mọ́ o. Ṣé ti gbọ́ mọ́ mi? Ẹ má ever pe nọ́mbà mi mọ́.
Asán lórí asán ni, ìmúlẹ̀ fúnfún ni.
Ẹ má pe nọ́mbà mi o, ẹ ń ṣe ìyá mi o.
Asán lórí asán ni, òfò pánsá ni.
Ah ah ah, mi níkà. Ẹ lọ́mọ tó bí jáde nínú ẹ̀ tó wá nìkan lọ pa.
Ohun gbogbo tó bẹ nínú ayé, ayé la bá.
Ah,
A ó fi sílẹ̀ lọ tàbá kúrò níbẹ̀.
ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gan o.
Gbogbo wa fipá wálé ayé mọ́ ìyá, mo fẹ́ kẹ́ mọ̀ dájú. Ènìyàn lè la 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 kó gbà kí ọlá kúrò láyé. Àwọn tó ṣayé lánàá dà, wọ́n ti fàyè sílẹ̀ lọ. Asán láyé jẹ́. Ọlọ́run ọba gbà wá lọ́wọ́ ayé, gbà wá, gbà wá lọ́wọ́ dájú abiyamọ. Ọmọ ènìyàn owó méjì jowó lọ, wọ́n ti fi owó wíwá balẹ̀ ayé jẹ́. Oríṣiríṣi ọ̀nà ẹ̀bùrú lọmọ aráyé gbà wọ́wọ́. Wọ́n dájú para wọn, wọ́n para wọn bẹ́ẹ̀ ní pèrà, wọ́n fira wọn ṣètùtù ọlà. Ìyá ń fọmọ ṣẹ́ṣọ́, bàbá ń fọmọ gúnṣẹ́. Ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ń para wọn lẹ́kún nítorí owó. Àfi kẹ́dùn wá gbà wá lọ́wọ́ àwọn afiniṣẹ́ṣọ́ owó. Ọlọ́run ọba gbà wá lọ́wọ́ ayé, gbà wá, gbà wá lọ́wọ́ dájú abiyamọ. Ogun èmi mo nìkan mi lọ́jọ́ òpó ẹlòmíràn. Tí kú ilé ò bá parí tòde òlé.
Babe. Mo lérò pé bíbá yìí kò jìnnà jù fún ẹ, kò fún ẹ ní stress kan tẹ́lẹ̀.
Jìnnà rárá.
Wo sórí ibi tí mo mú ẹ wá yìí, this is my brother's place. Tí bá ní kí n mú ẹ lọ sókè tí mọ́mí bá lọ ká wa.
Wow. Ah, irọ́ o. Ah, mi ì fẹ́ yẹn o. Mi ì lè ṣogun mọ́ mi o.
Torí mo ṣe mú ẹ wá sí, èmi gan mi fẹ́ wàhálà.
Mi ì lè ṣogun mọ́ mi. Sórí stress yẹn ti ẹ̀ pọ̀ like serious. Ọlọ́run.
Torí tí bá ní kí n mú ẹ lọ sókè tí mọ́mí bá lọ rí bá wa, òun ti kú nìyẹn. But brother mi wà around, mo ṣe gbà kí n mú sílẹ̀, wọ́n ti jáde. Ah.
Wí àfẹ̀yìntì nígbà mìíràn lè jẹ́ igi ẹlẹ́gùn. Ṣèkàṣèkà gbàgbé àjọbí. Adánilóró gbàgbé ọ̀la. Àṣedí ṣe rere ó máa ṣe o. Ẹ wá wáyé àfàgò kẹ́yìn àparò. Ṣe bóun ojú wa lójú rí. Ìkà kò pé.
Ìfẹ́ mi, I thought I had lost you.
Ọ̀gá, lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ padà farahàn.
Oh, no, ṣe.
Ládùúrú gbogbo wàhálà tá a ti là kọjá, a padà ṣàṣeyọrí náà ni.
Bẹ́ẹ̀ni,
Àmọ́ nǹkan kan wá ń yà mí lẹ́nu. Kí ló dé táwọn òbí wa ṣe lè wúrú wà tí wọ́n wù yẹn?
ah, kò yé mi náà. Ní adúrú ìfẹ́ tí ìyá mi ní sí mi, mo ò believe pé wọ́n lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn rárá rárá ni.
Anyway, mo ń fi àsìkò yìí dá ẹ lójú wípé láti wákàtí lọ, mi ò ní fi ìgbà kankan fi ẹ́ sílẹ̀.
Thank you, darling.
Hmm? Come here.
My virginity, my virginity, this life is mystery. Kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó mọ̀, àfọlọ́run ọba.
Kò sẹ́ni tá lè finú wé bí kò ṣe lè dá. Igi tá rò pé àfẹ̀yìntì nígbà mìíràn lè jẹ́ igi ẹlẹ́gùn. Kò sẹ́ni tá lè finú wé bí kò ṣe lè dá. Igi tí a rò pé àfẹ̀yìntì ó lè jẹ́ igi